أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كلام الله، وأحسن الأدي أدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba, a ṣe àsàlátù fún Ànábì wa sallallahu alaihi wasallam àti àwọn ará ilé àti àwọn sàhábà rẹ̀. Àbí Ọlọ́run Ọba ìpapọ̀ wa títí àárọ̀ mọ́sàn tẹ̀ní, kọ́lọ́ọ̀bá kí ó gbá níjọsìn fún wa, torí pé ààyè tí a wà yìí, ààyè tí ó pàtàkì ni ní orí ilẹ̀ Ọlọ́run Ọba. Níta tó wá ń ṣe bẹ́ẹ̀ náà yìí tó pàtàkì náà ni. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní ahabbul biladi ila Allahi masajiduha. Ànábì ní gbogbo orílẹ̀ pátá, àyè tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí ju òun náà ní mọ́ṣáláṣí. Ṣọ̀kan nínú àyè pàtàkì lórí ilẹ̀ Ọlọ́run ó ní almasjid. Bákan náà, níta tó wá ṣe ń bẹ̀ nǹkan tó pàtàkì ni. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì pé irú ìjókòó yìí, Ànábì pé ní rawdatun min riyadi aljanna, nígbà tó sọ pé idha marartum bi riyadi aljannati farta'u. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní kí ló fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé tẹ́ bá kọjá ní ààyè kan nínú àwọn ààyè tó jẹ́ pé ó jẹ́ ọ̀kan nínú àbàtà aljanna, Ànábì ní kí ló fà á tó fi jẹ́ pé ẹ ní ṣàǹfààní kẹ́ ẹ sinmi, kẹ́ ẹ rẹ̀ ń gbẹ, kẹ́ ẹ najú pẹ̀lú àwọn tí ń najú, kẹ́ ẹ gbádùn ayé yìí. Wọ́n sábẹ́ wà wọ́n pé ìgbádùn ayé, ìrẹ̀ ń gbẹ nínú ayé tó sì jẹ́rẹ̀ ń gbẹ tàljanna. Wọ́n wá bí Ànábì wa Muhammad pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba, kí ni riyadul janna? Ànábì ní majalisu adh-dhikr, àwọn ààyè tí wọ́n bá ti ń ṣe tọ́lọ́n tànẹ́bí, àwọn ààyè tí wọ́n bá ti ń sọ tọ́lọ́n, tí wọ́n bá ti ń sọ tànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìjókòó yìí, ìjókòó tó pàtàkì púpọ̀ ni. Ààyè tá a tún ti ń ṣe, ààyè tí ó pàtàkì ni. Àwa bí Ọlọ́run kó gbà níjọsìn lọ́wọ́ wa. Àfọwọ́ Ibn al-Qayyim rahimahullahu ta'ala, wọ́n lè laysa ash-sha'nu fil amal, innama ash-sha'nu fi hifdhi al-amal mimma yuhbituhu wa yufsiduhu. Wọ́n ní kéèyàn rí tọ́lọ́run ṣe, èèyàn kárí o, ṣùgbọ́n èèyàn ò tí ì kárí tán. Ẹni tó bá rí tọ́lọ́run ṣe, ó kárí, ṣùgbọ́n kò tí ì kárí dàbí alára. Nígbà tí èèyàn tó kárí dàbí alára, ó nígbà téèyàn ò bá tó ṣe nǹkan kan àbí sọ nǹkan kan àbí ro nǹkan kan nígbà míì tó lè ba dáadáa téèyàn ti ṣe, tó lè bàjẹ́. Tó gbé dáadáa míì ń bẹ tí ó ti wà lákọọ́lẹ̀ nínú sẹ́ẹ̀rú gan, ọ̀rọ̀ lèyìn ó kàn sọ, ìṣe lèyìn ó ṣe tí ó ba dáadáa yẹn jẹ́. Abẹ́lọ́n dúdú tí wọ́n ba dáadáa ẹ̀dá jẹ́, Ọlọ́run ọba bíọ́, èyí tó kéré, èyí tó tóbi nínú dáadáa wa, Ọlọ́mọdé ó bàjẹ́. Ọlọ́jọ́ kan sọ Ọlọ́run ọba. Àwọn Yorùbá wọ́n ní tí ò bá sí bá a sí, kò sí tí bá a ló là. Gbogbo wa tí a wà níkàlẹ̀, mo kí wa kú oríire, nítorí pé irú ìjókòó báyìí, ìjókòó àlùbáríkà, ìjókòó oríire ni. Ìkànnì salafuna salih ó ní thalathun uhibbuhunna li nafsi wal ikhwani. Ó ní nǹkan mẹ́ta mo máa ń nífẹ̀ẹ́ rẹ̀ fúnra mi àtàwọn màyá mi. Ó ní kí ni mẹ́tẹ̀ẹ̀ta tí mo máa ń nífẹ̀ẹ́ fúnra mi àtàwọn màyá mi? Ó ní hadhal kitab, tírà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ó ní an yafhamuhu wa yas'alu anhu. Atharu yìí, àfọwọ́ Abdullahi ibn Awn al-Basri inú wọn mú wa. Wọ́n ní nǹkan mẹ́ta wọn máa ń nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní nǹkan àkọ́kọ́ táwọn máa ń nífẹ̀ẹ́, alimami Bukhari wọ́n mú wá ní kitabul i'tisam. Ó ní nǹkan mẹ́ta wọ́n máa ń nífẹ̀ẹ́. Ó ní nǹkan àkọ́kọ́, ọ̀rọ̀ Ọlọ́run Ọba, èyí tá a ti mọ̀ ń bẹ̀ ká gbọ́ yé. Ó ní wa hadhihi sunna, ó ní sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallama, an yata'allamuha wa yas'alu anha. Kárí bí tá a ti kọ́, ká láǹfààní àti kọ́, èyí tó bá fẹ́ rí bákan bẹ̀ lójú wa, tí ò bá fẹ́ yé tó, ká béèrè. Ó ní bákan náà, kó jẹ́ pé tá a bá tiẹ̀ kóra jọ, kó jẹ́ pé dáadáa ní ó pàwápọ̀. Alhamdulillah, èyí tó kó wa jọ mẹ́tẹ̀ẹ̀ta náà ni tírà Ọlọ́run Ọba, sunna Ànábì wa Muhammad, ó tún wá jẹ́ lórí dáadáa. Gbogbo ẹni tó wà ń bí ń lọ lórí rẹ̀. Ànábì wa sallallahu alayhi wa sallam, Ànábì ní àwọn màláíkà kan wà tó jẹ́ pé ojúṣe tiwọn náà ni pé kán máa wárú àyè tó bá rí báyìí. Ní tí mo fẹ́ lò ń bẹ, àdísì yẹn gùn díẹ̀. Ànábì ní tó bá di ìgbẹ̀yìn, nígbà tá a bá ṣe irú ìjókòó báyìí, tá a bá wá gbèsè tán, Ọlọ́run máa sọ fún àwọn màláíkà tí wọ́n wà ń bẹ pẹ̀lú wa pé fa inni ushidukum anni qad ghafartu lahum. Ẹ̀yin màláíkà yìí, mò ń fi yín ṣe lẹ́rìí igbó gbogbo àwọn tó wà ń bẹ̀ ni mo ti foríjì. Ànábì ní kan náà màláíkà máa sọ pé ya Rabb, inna fulana laysa minhum, innama jaa li hajatin. Ẹnìkan bẹ láàrin wọn tó jẹ́ pé kàn wá ṣe nǹkan kan wéré ni ló bá jókòó pẹ̀lú wọn, kìí ṣe pé ó wà láníyàn rẹ̀ póun bá wọn kópa, ṣùgbọ́n kàn wá ṣe nǹkan kan ní lọ̀rọ̀ mú mẹ́lẹ̀, àbẹ́nìkan ló fẹ́ rí ní wọ́n ní wọ́n wà ń wáàzí, ó ní ẹjẹ́ mi ò gbọ́ wáàzí níwọ̀n bá. Allah subhanahu wa ta'ala sọ pé umul qawmu, gbogbo wọn pátá, tán bá ní àwọn èèyàn dà, àwọn èèyàn nù, tán bá ní àwọn tán sóríire dà, àwọn olóríire nù. La yasqa bihim jalisuhum, kò sẹ́ni kankan tí ó wà nírú àkójọ yẹn tí ò ní nípìn oríire, kò sẹ́ni kankan tí ó ju orí ibú lọ́nbẹ̀. Ṣe mọ̀ pé oríire tó tóbi ni? Ta ló wá fún wa láǹfààní oríire yìí? Ẹni tó fún wa láǹfààní rẹ̀, àwọn tán fún wa láǹfààní rẹ̀, àwọn náà ni Markazu Ansari Sunna, a'azzahu Allahu ta'ala bis sunna. Kọ́lọ́n kó mọ́sà bá ní markazi ayé yìí, Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run má jẹ́ ó pààyàn. Ọlọ́run bá subhanahu wa ta'ala kó mọ́ bá ní lékún àlùbáríkà bẹ́ ẹ kò wá sí okùn ní gùngùngùn kó má níbi tí wọ́n ti fà wá. Ẹni tó lọ́wọ́ bá ń lò ń sábà bí òun náà ni ọmọ ìyá wa dáadáa, olólùfẹ́ wa, ààyò wa, ẹni tó jẹ́ pé a máa ń ní àníyàn dáadáa sí ní gbogbo ìgbà, kódà tó jẹ́ pé àìfẹ́ fi hàn wọ́n. Àwọn náà ni Fadilatu Sheikh Abdulhakim bin Abdulrahim Al-Kutubi. Ọlọ́run bá fi alàjẹ́ wọn, Ọlọ́run ní kó rò wọn, torí pé èyí tí Kutubi in tó ń suggest òun náà ni al-ilmu wal-ma'rifa, ìmà kéèyàn mọ tọ́lọ́run kó mọ tànàbà Muhammad. Ọlọ́run ọba ó fi àfà, ó fi ṣe àpọ́nlé fún wa, nítorí pé àwọn èèyàn kan wà tọ́lọ́run bá fi wọ́n daṣọ àṣírí bò wá, wàhálà ó mọ níwọ̀n bá. Irú àwọn Sheikh wa Al-Kutubi, wọ́n ń jẹ́ kí wàhálà ti irú wa kó mọ níwọ̀n bá. Bó ṣe rí nìyẹn o. Eléyìí agbọ́dọ̀ máa nínú dáadáa, òun náà ní ká mọ dáadáa fún ẹni tó bá ń ṣe dáadáa. Nínú Sahih Imam Muslim, wọ́n wá bí Ànábì wa Muhammad, wọ́n ní inna ar-rajula la ya'malu la amala min al-khayr wa yahmadu an-nasu alayhi. Ẹnìkan wà tó jẹ́ pé ń ṣe tiẹ̀ fún tọlọ́hun nítorí tọlọ́hun, tó ń tí bí àwọn yóò máa lù lọ́gọ̀ ẹnu. Wàhálà tó yẹ kí èèyàn bí márùn-ún mẹ́fà máa ń ṣe, Sheikh Al-Kutubi ní kó dá ẹ̀kọ́ fún tọ́lọ́n fún tànàbí wa Muhammad. Kò sí nǹkan tán sì fẹ́ gbà ń bẹ̀ ju pé wọ́n fẹ́ kó jẹ́ pé litakuna kalimatullahi hiyal ulya. Wọ́n sì ń dìde, wọ́n ń ṣe wàhálà tí wọ́n ń ṣe yìí lẹ́ni tó ń dìfẹ́ǹdì sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run ọba, Ọlọ́run kó má gbà bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Ìmọ̀ téèyàn fi máa ń rí ṣe, téèyàn fi ń sì ṣe, ọgbọ́n òye téèyàn fi máa ń rí ṣe, téèyàn fi ń sì ṣe, Ọlọ́run kó má sàmọ́ bá ní ṣe àlékún rẹ̀ fún wa. Ọlọ́dún kan sọ Ọlọ́run ọba. Dẹ́bí mi sì máa ń sọ irú àwọn tán bá rí bí Sheikh Al-Kutubi láàrin wa, abùkátà ká máa bẹ Ọlọ́run ọba fún wọn o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ máa bẹ Ọlọ́run fún àwọn àfa sunna. Ìkànnà àwọn ẹni dáadáa tí wọ́n ti lọ, wọ́n sọ yí pé al-ulama'u kal-matar, àwọn àfa àǹfààní wọn bí omi òjò ni. Ṣé ẹ mọ̀ pé àǹfààní tómi òjò ń ṣe kìí ṣe fáwọn àgbẹ̀ nìkan o. Omi òjò ló di kànga tá à ń pọn o nínú àánú Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé tí ò bá kànga ẹlòmíì tí ò bá sójò kò ní sùn. Bójò ṣe ti bẹ̀rẹ̀ ní ìsìn, inú ẹlòmíì ò ti máa dùn pé omi ti dé. Àbí omi òjò ló ń fún wa lẹ́ja tá à ń jẹ o nínú àánú Ọlọ́run. Gbogbo sẹ̀mí gan, Ọlọ́run bá ní òun so mọ́ omi. Àfáàní àwọn onímọ̀ Ọlọ́run bá ṣe wọ́n gẹ́gẹ́ bí omi tó jẹ́ pé omi ní haythuma nazal nafa. Bẹ́ẹ̀ náà làwọn onímọ̀ haythuma nazalu nafa'u. Gbogbo ibi tán bá gúnlẹ̀ sí wọ́n máa ń wúlò ní. Tẹ́ bá wò tí ò bá ṣe Sheikh Abdul Hakim Al-Kutubi nírú ìlú wa yìí, ẹ imagine ìlú yìí without him, láìsí wọn. Abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala kó wọn bá ní ilé wọn kún ní dáadáa. Alimamu Ash-Shafi'i rahimahullah, wọ́n ní gbogbo ìgbà ni Imam Ahmad máa ń ṣàdúrà fún. Gbogbo ìgbà ìní Imam Ahmad ni máa ń ṣàdúrà fún Imam Shafi'i. Imamun yad'u lil imam. Lọ́jọ́ pé nínú àwọn dáadáa tó yẹ ká kọ́ lára ara wa náà nù. Ẹ ń bá ṣe dáadáa, ẹ sọ pé ó ṣe dáadáa. Ẹni tó bá dáa, kápò dáa, kò dín kankan kù. Imam Shafi'i rahimahullah, Imam Ahmad máa ń ṣàdúrà fún. Débi pé ọmọ Imam Ahmad Abdullah, wọ́n ló wá lákèsí pé wọ́n bàbá mi, kò sígbà tó lè ṣàdúrà, kódà kó jórí irun tó ní ṣàdúrà fún Imam Shafi'i. Wọ́n ló wá sọ wípé ayíwò mọ́ni inna Shafi'iyya ka shamsi lid-dunya wa kal afiyati lin-nas. Imam Shafi'i dàbí oòrùn nílé ayé, ó sì dàbí àlàáfíà lágọ̀ọ́ ara. Ẹ dákun, tí ò bá sóòrùn nílé ayé, tí ò bá sálàáfíà lágọ̀ọ́ ara, ṣáyé ò lọ síwájú bó ṣe yà, ṣáyé ò ní ní wàhálà. Bẹ́ẹ̀ náà ni àwọn afá súnà òdodo, Ọlọ́run bá ń fi wọ́n, ó ń fi wọ́n ṣe àlàáfíà fún ilé ayé. Ọlọ́run bá tó ti ń fi ń ṣe àlàáfíà, Ọlọ́run ò ní fi ń ṣe àìsàn mọ́ fún àwùjọ mùsùlùmí. Amárírì yín, inú wa máa ń dùn sí yín. Kọ́lọ́ba subhanahu wa ta'ala kó bá ní mú yín dúró. Kó mọ́ ju kí yáyì mọ́ di yágọ̀ ni ó yẹ kó ju bá ń lọ. Bákan náà wọ́n á kí àwọn Sheikh wa olólùfẹ́ mi dáadáa, Sheikh Maruf Al-Athari hafidhahullahu ta'ala, kọ́lọ́ba kó jẹ́ kí a rí wọn pé a dókítọ̀rù. Inú mi máa ń dùn tí bá tán náà dókítọ̀ dókítọ̀ ní àárín wa sẹ́ gbogbo wa ò gbọ́dọ̀ yẹ́rù mi àti Kútúbí. So ó máa ń dá ká máa rí àwọn dókítọ̀ kankan náà tí wọ́n fi mọ̀ wípé gbogbo ẹ̀ náà ni ó wà ń bẹ̀. Eléyà ṣe ní fàárí. Al-Imam Al-Albani rahimahullah ta'ala, wọ́n nígbà tí wọ́n ná la ìjáza kan, hayallah Sheikh, wọ́n nígbà tí wọ́n ná la ìjáza kan, ìtumọ̀ ìjáza ni pé wọ́n sọ wípé òkè àwọn tí Ọlọ́run bá fi mú ẹ̀kọ́ ìdúró, wọ́n ń sọ wípé ìwọ náà o ti ń dara wá bọ̀. Ìtumọ̀ ìjáza nìyẹn, ìwọ náà ti ń tọ́nà dárin. Àbí kí lápẹ́ Yorùbá ìjáza pé àwọn tí wọ́n ní ẹ̀kọ́ ìwọ̀, àwọn tó jẹ́ pé wọ́n múná múná lójú ọ̀nà ẹ̀kọ́ yìí, tán bá fún yàn ní ìjáza, ní tó túmọ̀ sí ni pé ìwọ náà o ti ń dara wa, o ti ń dọmọ inú ilé àbò ti dọmọ inú àgbo. Nígbà tí Sheikh Al-Albani wá ní àlà ìjáza yẹn, wọ́n ní Sheikh Al-Albani sọ pé látàní indana shay'a, eléyìí kọ́ ni mímọ̀ lọ́dọ̀ wa o, eléyìí kọ́ ni àwọn òfin máa brag kọ́ láfi máa sakọ o. Wọ́n ní innama naruddu biha al-haqidin, Alal hakidin, àwọn tó wọn bá fẹ́ ṣe ìkìdí wa, àwọn tó wọn fẹ́ rí dáadáa kankan nínú oore tọ́lọ́ ń ṣe fún wa, tó gbé Ọlọ́run bá ṣe oore fún Sheikh Albani lọ́nà tí ó kọ́ mọ̀ tí mọ́ gbà sórí fẹ́ dà ẹ, ọ̀nà tí ó kọ́ mọ̀ ni ọ̀nà tí Sheikh Albani fi do ní mímọ̀. Ọlọ́run ọba rẹ̀ nìkan náà fẹ́ lò ó ní pé ara wọn ló jẹ́. Àwọn kan dìde pé kò ní wà ńbẹ̀, pé kò ní sókọ rẹ̀ ńbẹ̀. Ọba tó ní sọ pé kìí ṣe kókọ rẹ̀ ó wà ńbẹ̀ nìkan, òkè ló kọ rẹ̀ ó wà. Ṣé kò wọ́n sọ pé ń tá a dà yìí kò túmọ̀ kankan tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó tọ́ oríire ni. Ṣùgbọ́n àwọn táwọn jẹ́ àwọn oníkèéta, àwọn oníbàjẹ́, àwọn náà lákàn fún wa sọ pé ń tẹ́ ní àwa náà ní, ṣùgbọ́n tó kàn wá náà lẹ̀sìn Ọlọ́run ọba. Lórí pé tá a bá ti ń rọ àwọn Sheikh Ma'ruf Al-Athari, inú èèyàn máa dùn. Tó gbé ṣẹ́rí nǹkan kan wà ń bẹ̀, ojú ọ̀nà tí wọ́n tọ̀ yẹn, ojú ọ̀nà tí wọ́n ń tọ̀ yìí, táwọn èèyàn bá ń tọ̀, ó máa ń wọ́n nínú ẹni tó jẹ́ pé máa ń balance nígbà tí ó bá fi tọ̀ dópin. Ó máa ń wọ́n nínú ẹni tí máa ń balance nígbà tí ó bá fi tọ̀ dópin. Sheikh mi dáadáa, Sheikh Salih bin Abdulaziz Ali Sheikh, wọ́n ní nínú àárín àwọn tọ́lọ́bà ni wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní àwọn rí pé nínú sẹ̀mí ayé, nínú ẹ̀kọ́ táwọn kọ́ nínú ayé ni pé tó bá ti di pé èèyàn fẹ́ ní àwọn àṣeyọrí kọ̀ọ̀kan nínú ayé, ní pàtàkì jùlọ lójú ọ̀nà súnà, lójú ọ̀nà ẹ̀sìn yìí, wọ́n ní al-ashabu yatasaqatun, àwọn tẹ́ẹ̀jọ bẹ̀rẹ̀ wọ́n máa já. Al-ashabu yatasaqatun, kálukú náà wo ara rẹ̀, kó wo àwọn tó ti já torí pé a fẹ́ ṣe súnà, ẹ wo àwọn tó ti já nítorí pé a fẹ́ dúró ti òdodo. Wọ́n ní al-ashabu yatasaqatun, àwọn èèyàn ó máa já, àwọn ọ̀rẹ́, àwọn tẹ́jọ bẹ̀rẹ̀ wọ́n máa já díẹ̀díẹ̀. Ọba tí ò dá Sheikh Maruf Al-Athari, abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run bá ní dúró tì í, ẹ̀kú fẹ́. Inú mi máa ń dùn tí n bá ń rí yín ní gbogbo ìgbà pẹ̀lú Sheikh Al-Kutubi. Barakallahu fikuma. Ọlọ́ba yóò dẹ̀ máa bá ní lẹ́yìn kún ní dáadáa, àti yín àtọ̀hún gbogbo ẹ̀ náà títí a náà ní tíátíá gbogbo ẹ̀ Ìbàdàn mọ́sán ẹ̀ tíátíá. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ bi rahmatihi wa huwa arhamur rahimin. Ẹni Abul Izz na Abul Izz, masha Allah, àti Sheikh Abul Izz, kọ́lọ́ọ̀bá subhanahu wa ta'ala a'azzahu Allah, kọ́lọ́ọ̀ kọ́ mọ́sàbá nílé kún ẹ̀zùn wọn. Mo kí ọ̀rẹ́ mi dáadáa, ọ̀rẹ́ mi àti over 20 years, Barrister Ahmed hafidhullah, barakallahu fikum. Ọ̀rẹ́ Sheikh Abdulhakim dáadáa làwọn náà, wọ́n lọ máa kí wọn. Barakallahu fikum wa hafakum arrahman. Náà ní tí wọ́n ní ká gbéyẹ̀wò, nǹkan tí ó ṣe pàtàkì púpọ̀ ni, nǹkan tó ṣe pàtàkì ni, nítorí pé àlámọ̀rí tí wọ́n ní ká gbéyẹ̀wò ó dàbí orí lágọ̀ọ́ ara ni, àbí ká sọ wípé ó dàbí ọkàn ní àgọ́ ara. Ẹgbẹ́ Anábì wa sallallahu alaihi wasallam, Anábì fún wa ní àpèjúwe tó lágbára nípa ọkàn. Kí ló Anábì sọ nípa ẹ̀? Anábì ní idha salahat salaha aljasadu kulluhu. Anábì ní tó bá ti dà, gbogbo ara ni ó dà. Wa idha fasadat fasada aljasadu kulluhu. Tó bá ti láàyè, gbogbo ara ni yóò láàyè. So bẹ́ẹ̀ náà ni usra, bẹ́ẹ̀ ló ṣe rí. Ibn Khaldun rahimahullah ta'ala, wọ́n ní inna dawla, wọ́n ní gbogbo òlu, gbogbo àwùjọ, gbogbo ń tà ń pè ní ọ̀làjú, civilization, wọ́n ní tarqa wa tanhat, wọ́n ní yóò máa mókè àbí kó jẹ́ pé yóò máa wà nílẹ̀ ẹlẹ̀, yóò máa dàgbàsókè, yóò máa gbèrú sí, àbí bẹ́ẹ̀ kọ́ yóò máa fà sẹ́yìn. Wọ́n ní bi qadri ma takunu fihi al-usra, ní bí fámìlì bá ṣe rí láwùjọ kọ̀ọ̀kan. Wọ́n ní quwwatan wa da'fa, tí fámìlì tó bá jẹ́ nǹkan tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, àwùjọ dáa. Tí fámìlì bá ti di nǹkan tó wọ́, àwùjọ máa wọ́. Ló jẹ́ kí n sọ yí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdílé, tó ní ṣe pẹ̀lú fámìlì, ó dàbí àlàáfíà lágọ̀ọ́ ara àbí ọkàn lágọ̀ọ́ ara. Tọkàn bá ti bàjẹ́, gbogbo ara ti bàjẹ́. Ló jẹ́ pé tá a bá wo àwùjọ, ibi tí nǹkan bàjẹ́ dé láwùjọ, Ibi tó ti bàjẹ́ wá, òun náà nínú ẹbí. Ibi tó ti bàjẹ́ wá, òun náà ní àárín ọkùnrin àtobìnrin, ní pàtàkì jùlọ ọkọ àtìyàwó. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ nípa ìdílé, ọ̀rọ̀ nípa bá a ṣe ṣe láàrin ara wa tínú ilé ò fi dùn, torí pé Yorùbá sọ pé tọ́ọ̀dì ò bá ti dùn, wọ́n ní bí ìgbẹ́ ni ìlú máa ń rí. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Ibi tó ti wọ́n wù mí kí n bẹ̀rẹ̀, ibẹ̀ náà máa ti bẹ̀rẹ̀ ní ṣókí. Ọ̀rọ̀ nípa ìdílé, ọ̀rọ̀ nípa ọkọ àti ìyàwó. Ṣe rí Ànábì wa sallallahu alaihi wasallama, ẹjẹ́ tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ayé al-Qur'an. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala, ìgbà tọ́lọ́wọ́ bá ń sọ ìpapọ̀ ọkọ àti ìyàwó, ọlọ́ba ní litaskunu ilayha. Olúwa ní ta fi sọ pé kẹ́ máa fẹ́yàwó, kóbìnrin máa lọ́kọ, litaskunu ilayha, kẹ́ lè bá rí sákàn lọ́dọ̀ wọn. Ó ní pé kẹ́ lè bá rí fọkànbalẹ̀, kínú yóò lè bá dùn, kó lè bá jẹ́ pé ìsẹ̀mí yín yóò nítumọ̀. In tí ìgbéyàwó in tó wà fún nínú èròǹgbà Islam, nínú àlàkalẹ̀ Islam, ó ní pé ọkọ àtìyàwó kan jẹ́ sàbàbí oríire, sàbàbí ìdùnnú fúnra wọn. In tó yẹ ká máa rí lára ẹni tó níyàwó, lára ẹni tó lọ́kọ, ó ní dùnnú, ó ní fọkànbalẹ̀. Tí ò bá ti rí bẹ́ẹ̀ mọ́, a jẹ́ pé ọ̀kan gbòógì, ọ̀kan pàtàkì nínú maqasidu zawaj awi nikah, èròǹgbà nikah nínú Islam, èròǹgbà yẹn ìní kò wá sí musẹ̀ yẹn. Lẹ́ni ẹjẹ́ wa bìrà wa, ọkọ mélòó nínú rẹ̀ dùn? Ọkọ mélòó nínú rẹ̀ dùn? Ìkànnú àwọn Lárúbáwá, wọ́n ní ìgbà tó ró bílé ayé rẹ̀ ṣe rí níjọ́ kan, kí ni nǹkan tó sọ? Ó ní laqad kuntu muhtajan ila mawti zawjati. Tó bá ní kí ló wù mí nísìn, kò sí nǹkan kan ju pé kí ìyàwó mi, tó bá sọ pé ẹnìkan kú, kó jẹ́ ìyàwó òun ló kú lọ. Kí ló fà á? Ìbànújẹ́ ló fà á. Wa nabiyyu sallallahu alayhi wa sallam yaqul, anábì dẹ̀ ń sọ fún wa pé arba'un mina sa'ada. Anábì ní nǹkan mẹ́rin mina sa'ada, nǹkan mẹ́rin kan wà ìmọ̀ ń jẹ́ kí ìgbésí ayé ẹ̀dá, ìmọ̀ ń jẹ́ kó yáàyè, ìmọ̀ ń jẹ́ kí ayé ẹ̀dá ó rójú. Ìgbà tánábì ó ka ọ̀kan nínú mẹ́rin yìí, anábì ní almaratu salihah, anábì ní obìnrin tó dáa, obìnrin tó dáa. Bẹ́ẹ̀ náà fọkùnrin náà àbí fóbìnrin náà, tóbìnrin tó bá ṣe kòǹgẹ́ ọkùnrin tó dáa, ọkùnrin alálùbáríkà, ìgbésí ayé rẹ̀ ó rojú. Lórí gẹ́tẹ́ bá rí ẹlòmíì, ó lè ní láárí, ó lè ní súrà, tó bá ti di pé inú ilé ò dùn, táàrin wọn àtìyàwó bá ti dá a mọ́, gbogbo tí ń yáàyè lára rẹ̀ ò sì ní yáàyè mọ́. Àwọn ẹlòmíì ń bẹ tó yẹ pé tí wọ́n bá sọ pé wọ́n ní láárí, èmi máa ń wò wọ́n pé àwọn eléyìí ní láárí, ṣáà níyàwó ni, ṣáà níyàwó ni. Mo sábà máa ń sọ̀rọ̀ yìí, tí n bá rọ́kùnrin tí ò bá múra dáadáa tó sì láǹfààní, tí ẹ pé ọ̀tọ̀ ni pé èèyàn ò ní, gẹ́gẹ́ bí tánàbí wa Muhammad sọ, Ànábì ní rubba ash'atha aghbar. Ànábì ní àìmọye ẹni tó jẹ́ pé irun ta kókó mọ́ lórí, ẹni tó jẹ́ pé eruku mọ̀dàrú, kò ní mọ́tò, kò lọ́kadà gan. Victim royin, ibi tí mo lọ nìyẹn, vi actim royin, ẹni tó jẹ́ pé ìyá ò bá bàbá tán ní máa ń wọ̀. Fàpèjúwe nísìnyí, kéèyàn wọ ṣáàtì kó wá wọ ṣòkòtò àǹkárá sí, kò fáyìn ẹ̀ mọ́, wàláì kò fáyìn. Victim royin. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé bọ́ọ̀lù ọ̀hún ṣe ṣe wọ́n nìyẹn, a máa bẹ lọ́run fún dáadáa lọ́dọ̀ rẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó níláárí, ya subhanallah, tí n bá rẹ̀ nìkan tó níláárí tí ò wá jọlọ̀, tí ò dán, mo mọ̀ wò yí pé n rò pé ìyàwó rẹ̀, n rò pé ìyàwó gidi ni. Tí ìyàwó bá jẹ́ ìyàwó gidi, ajẹ́pò náà kò san mọ́nà fóun náà. Tó jẹ́ pé ọkùnrin míì wà tó jẹ́ pé ó níyàwó gidi bọ̀ kò san mọ́nà fóun ni. Àwọn ọkùnrin, ẹ jẹ́ kí n fún wa ní fọ́múlà kan, kò tí ì ṣe yín rí. Tí èèyàn bá fẹ́ jáde nílé, tíyàwó èèyàn bá sọ pé ẹ má wàṣọ yìí, tẹ́ ẹ bá déta, ó lè jẹ́ tó bá kọ́ nífẹ̀ẹ́ yín ní ọkọ̀ sọ pé ah, Kí ló fà tẹ́ wá wọṣọ báyìí? Kí ló fà tẹ́ múra báyìí lẹ́yìn? Ṣe àgbẹ̀ ó níyàwó gidi òun ni ò sánmọ́ná fún èyí tí nìkan wà fún òun ní dùnú. Ṣe àgbẹ̀ nǹkan bá sọ pé ẹ tó bá ṣẹ̀ṣẹ̀ tí bá táyé wa á táyé mi wà má ẹnìkan kò wáyé kankan mọ́ lẹ́yìn eléyìí. Lẹ́yìn eléyìí tá à ń lò lọ yìí, a sọ pé ìlà kùbúrìnà, lọ sínú sàárè wa, ìlà albarzakh, lọ síbi ìsẹ̀mí tó kàn lẹ́yìn bàtà bá lólé ayé tán, thumma ila aljannati aw an-nar, lẹ́yìn rẹ̀ aljanna, ibẹ̀ ní kọ́lọ́n ṣe tiwa, lẹ́yìn rẹ̀ iná Ọlọ́run ọba kọ́lọ́n máa ṣe tiwa bẹ́ẹ̀. Tí mo fẹ́ ló ń bẹ̀ ni pé ilé ayé èèyàn ẹyọ kan téèyàn ní náà ní kò wọ́ọ̀fì rẹ̀, kò bá làákà ìmú ká wà nínú marriage ká má rí dùnú. Ló jẹ́ pé ibi tọ́lọ́run ọba wa sọ ìdùnnú yẹn mọ́, ibẹ̀ náà ni ibi alhuquq walwajibat waladab, ibi ẹ̀tọ́ tó yẹ ká pé fúnra wa àti ojúṣe tó yẹ kọ́kọ́ ó ṣe, tó yẹ kíyàwó ó ṣe, bákan náà àti ẹ̀kọ́ yáàyè àti ládàbí. Ló fi jẹ́ pé àgbékalẹ̀ tọ́pìkì náà ó ṣàfihàn bí àwọn tí wọ́n ní ètò gan, ó ṣàfihàn bí wọ́n ṣe múnámúná tó. Kí ni jẹ́ múnámúná? Barista, kí ló ń jẹ́? Wọ́n ṣe dáńtọ́ tó. Azawju wa zawja huququn wa adab. Ọkọ àtìyàwó, kí lè tọ́, kí dè ní ẹ̀kọ́ yáyì. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí ẹ̀kọ́ yáyì. Ẹ̀kọ́ yáyì tá a fi gbélé wa, tínú wo fi dùn, tára wo fi yá, kí là ń pè ní al-adab tàbí tá à ń pè ní adab? Adab yóò bó pè ní ládàbí. Ìmọ̀ wù mí kí n pe adabu ní ẹ̀kọ́ yáyì. Ẹ̀kọ́ yáyì tọkọ àtìyàwó jọ fi gbé, tínú ilé wọn fi dùn, tí gbogbo ẹ̀ tí ó fi máa lọ ní tùbíntùnú, tí gbogbo ẹ̀ ó sì máa dá a lọ. Kí làwọn ẹ̀kọ́ yáyì? Kí ló ń jẹ́ ládàbí? Àwọn àfọwọ́ onímọ̀ wọn ni tó ń jẹ́ al-adab, wọ́n ní ismun jami', wọ́n ní orúkọ kan ni tó jẹ́ pé ó kó sínú in tó pọ̀. Àwọn ni ẹni tó bá pọ̀, ẹ ṣàlàyé rẹ̀ fún wa ní ṣókí. Wọ́n ní likulli ma yuhmad, gbogbo nǹkan tó yẹ pé téèyàn bá ti ṣe á sọ yìí pé nǹkan yìí dáa, nǹkan yáàyè, nǹkan yìí ó yáàyè, nǹkan yìí dáa. Nínú ọ̀rọ̀ míì, wọ́n ní tó ń jẹ́ ládàbí tá ń pè ní al-adab, ẹ̀kọ́ èyí tó yẹ kó wà nínú ilé láàrin ọkọ àtìyàwó, wọ́n ní tó ń pè bẹ́ẹ̀ òun náà ni fíìlù ma yazin, gbogbo nǹkan tí ó jẹ́ kí nǹkan pè ní ládàbí, ó ní nǹkan tí ó kó ọ̀ṣọ́ báyàn, nǹkan tí ó kó iyì àtẹ̀yẹ báyàn, wàtárùkù ma yashin, gbogbo nǹkan tó jẹ́ pé yóò jẹ́ àléébù tí ó jábùkù kéèyàn filẹ̀. Tó túmọ̀ sí pé nǹkan ń sọ fún wa ni pé kí làwọn nǹkan tó jẹ́ pé ó yẹ ká jìnnà sí, kí làwọn nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí lọ́kọláya tínú ilé wa tí ó fi dùn, tó dẹ̀dẹ̀ wa tí ó fi dùn, tí ó fi wà níbàámu sí tánàbí sọ ìpè arba'un mina sa'adati. Anábì ní nǹkan mẹ́rin ẹ máa ń ṣe sábàbí kọ́kàn ẹ̀dá balẹ̀, ẹ máa ń ṣe sábàbí kí ilé ayé ẹ̀dá kó rójú. Àfáà téèyàn bá já àfáà tó bá jọmọ, àwọn kan rò pé téèyàn bá ní àwọn méjì mẹ́ta, ó lè má mọ̀ kí ó dáadáa mọ́, ó lè má gùdù mọ́. Irú àwọn tó bá ní ni o. Mi ò sọ pé káwọn ọkùnrin fẹ́ àwọn méjì mẹ́ta o, mi ò dẹ̀ ní kán má fẹ́ o. Ìmọ̀ tí mo sọ pé tẹ́nìkan bá rẹ̀ ìfẹ́ yá fẹ́ àwọn méjì mẹ́ta, ẹ má díyàn lọ́wọ́ ẹ̀kọ́ irú ìyàwó tó ní. Àwọn ìyàwó méjì mẹ́ta mi wà tó jẹ́ pé tí wọ́n bá combine, ya subhanallah, àwọn tíìmù tó jẹ́ pé kí ó mọ̀ iye sí níbi ìdìnnìlá. Àwọn tó jẹ́ pé sàádà, inú ọkọ dùn, inú ìyàwó dùn, tó jẹ́ pé tán bá béèrè pé bóò ní ilé ayé rẹ̀ yìí, ó ní ah, wàhálà ilé ayé yìí dùn, èèyàn ò lè wáyé kó mọ̀ ní pọ́blẹ́mù, ṣùgbọ́n mò ń gbádùn. Jàmọ́, mo fẹ́ kẹ́nìkan sáré nìkan bí tí ó sọ pé Alhamdulillah, ah, mò ń gbádùn, inú ilé mi dùn. Sáré tí ó sọ bẹ́ẹ̀, ẹ̀yìn fẹ́ kó jẹ́ mi ni o. Ah, àfa gbogbo tí ò bá ń jẹ́ èèyàn gbádùn inú ilé yóò yanjú ẹ̀ ni.
Àbàṣe kí n sọ̀rọ̀ tó fún yín, bí mo ṣe wà yìí, mò ń gbádùn wàláhì. Jazakumullahu khairan. Wa amma bi ni'mati rabbika. À ń ṣe lé láti fi kẹ́kọ̀ọ́ ni. Ah, inú ilé mi dùn, àwọn ìyàwó mi wọn dà mí láàmú, Ọlọ́run bá ń sọ, ah, ọmọ àlùbáríkà ni wọ́n. Inú ilé tí gbogbo wa náà gbọdọ̀ dùn. Ahibba linnasi ma tuhibbu li nafsika takun mu'mina. Kò dáa kéèyàn wà níta. Mo máa ń sọ fáwọn, mo ń sọ níjọ́ kan ní khutba jimá, mo ní ẹ̀yin ọkùnrin, kílẹ̀ máa ń ṣe ní dago 10? Èmi máa wà ní máa wà ní ta dago 10, máa kàn máa rojọ́ òṣì kan. Ah, ilé fáìn ju kéèyàn máa wà ń ta lẹ́yìn iṣẹ́ yìí lọ. Àfi in tó jẹ́ pé kò tí ò bá ti ṣe é ṣe ká má sọ. Mo lásàkẹ́ tí mo máa ń dá tábà tí kì í ṣàìtàn àbúsùn àkí mo máa ń ṣe ilé àmà ọ̀nà méjì tó sì mo ń gbé mo gbé distance tí máa cover kí n tó dé, ọkàn mi ti ń fa àwọn ará ilé. Ní tó fà ni pé ilé dùn ni o. Gbogbo wa náà, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká jẹ́ kí ilé wa dùn. Ní tó jẹ́ ká ní confidence láti sọ bẹ́ẹ̀, á padà débẹ̀. Anábì ní khiyarukum khiyarukum li ahlihi wa ana khayrukum li ahli. Anábì tán bá láwọn èèyàn dà, tán bá ní àwọn èèyàn dà, tí yóò bọ́ sọ pé àwọn rèé, anábì ní àwọn tá a sọ pé tá a pè léèyàn ní làwọn tán bá da lọ́dọ̀ àwọn ará ilé wọn, àwọn tán da lọ́dọ̀ ìyàwó, àwọn tán da lọ́dọ̀ ọmọ, àwọn tán da lọ́dọ̀ bàbá wọn, lọ́dọ̀ màmá wọn. Anábì ní wa ana khayrukum li ahli. Tán bá wá nínú gbogbo wa o, ta ló páàsì páàsì ní English, páàsì ní Yorùbá, ta ló páàsì lọ́dọ̀ àwọn ìyàwó àtọmọ? Anábì lèmi ni o, sallallahu alaihi wasallam. Ọlọ́dẹ sọ fún wa pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Kí làwọn ẹ̀kọ́, àwọn ẹ̀kọ́ yáyí tá a lò tí lè wó fi dùn, tí lè wó fi dà? Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan wọ̀nyí a ní Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó so wọ́n mọ́ ní tá à ń pè ní hukuk wa wajibat. Ọlọ́run Ọba so wọ́n mọ́ ẹ̀tọ́, Ọlọ́run Ọba so wọ́n mọ́ ojúṣe. Àwọn ojúṣe kan wà, àwọn ẹ̀tọ́ kan wà tá a bá ti ṣe, àwọn ojúṣe yìí tá a bá ti ṣe lórí ẹ̀ tá a ṣe, á rí ìdùnnú lọ́dọ̀ àwọn ará ilé wa. Ojúṣe yẹn bó ṣe wà lọ́dọ̀ ọkùnrin, òun náà ló wà lọ́dọ̀ obìnrin. Bọ́lọ̀ wọn bá ṣe pín fọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló pín fọ́bìnrin. Àwọn afọ́ onímọ̀ wọ́n ní àwọn hukuku yìí, àwọn ẹ̀tọ́, àwọn ọ̀wọ̀ yìí, wọ́n ní ọ̀nà mẹ́ta ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ ó ní al-huquq al-mushtaraka. Àwọn ojúṣe kan bẹ tó pé àtọkọ àtìyàwó, àtọkùnrin àtobìnrin, iná ni wọ́n ó jọ kópa ń bẹ. Àwọn olóyìnbó wọ́n ní it takes two to tango. So èèyàn méjì ní tán fi ń pè wá ní azawjan, òun náà ni pé píà, nǹkan tó jẹ́ pé tẹ́ ẹ bá ti rí kìíní, ẹ̀rí kejì, ìní wọ́n ń pè ní azawj. Irú àwọn nǹkan tó bá rí báwọn tó jẹ́ pé ọkọ àtìyàwó ni wọ́n jọ fi dá sí, ó ń bẹ nínú àwọn ojúṣe yẹn, ó ń bẹ nínú àwọn ẹ̀kọ́ yá yẹn. Abalẹ̀ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni huququ zawj, ẹ̀tọ́ yìí tó jẹ́ yí pé ìyàwó ni ó pè fọ́kọ. Tóbìnrin ò bá ti ṣe, inú rẹ̀ ò lè dùn. Yorùbá sọ wọ́n lóbìnrin sọ̀wọ́ àánú, ó lóun ò mórí ọkọ wáyé, èyí mórí ọkọ wáyé náà, èyí ó wùwà náà ni kò sórí kankan, orí kọ́ ní fúnni ní nǹkan. Ní bọ́lọ̀ ń bá ti kọ páàrí iná là máa ń rí. Ṣùgbọ́n táwọn sọ ni pé obìnrin tí ò bá dà, inú rẹ̀ ò lè dùn. Ìpín ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni huququ zawja, àwọn èyí tó jẹ́ pé ọkọ ni yóò ṣe é fún ìyàwó ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta tí huquq mẹ́tẹ̀ẹ̀ta tó pín sí nìyẹn: huququ zawja, huququ zawj. Lábẹ́rẹ̀ náà ni àdábò ti máa jáde, àwọn ẹ̀tọ́, àwọn ojúṣe èyí tọ́kọ ṣe fún ìyàwó, àwọn ojúṣe èyí tí ìyàwó tí ó ṣe fọ́kọ, àtojúṣe èyí tó jẹ́ pé àtọkọ àti ìyàwó ni wọ́n jọ pé fúnra wọn. Kí n tó wà lọ sínú àwọn ojúṣe yẹn, ó ní àwọn àtìsíwájú bíi mélòó kan tó ṣe pàtàkì tí màá fẹ́ ṣe. Ìtìsíwájú yẹn jẹ́ bíi mẹ́rin. Alákọ̀ọ́kọ́, ó ní pé at-taqwa, Ìpayọ̀ Ọlọ́run Ọba al-asas, ìpayọ̀ Ọlọ́run Ọba gẹ́gẹ́ ní ìpìlẹ̀ gbogbo tá à ń sọ yìí. Ṣe rí tí o bá ti payọ̀ Ọlọ́run Ọba, ní tá à ń pè nípayọ̀ Ọlọ́run Ọba, wọn náà ní fílù tọ́à ọ̀ fílù tọ́àt, àṣẹ tọ́lọ́run pa wá ká tẹ̀lé, nítọ́lọ́run bá kọ̀ fún wa ká jìnnà sí. Tí ìdílé ò bá nítumọ̀ láyé, ìpayọ̀ Ọlọ́run Ọba ní ó jẹ́ pilẹ̀ lórí rẹ̀. Ẹ jẹ́ kí n ṣe ìsìnáàsù pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run Ọba tó wà nù Suratu Tawba. Ọlọ́ba ní afaman assasa bunyanahu ala taqwa minallahi khayr wa ridwanin khayr amman assasa bunyanahu ala shafa jurufin har. Olúwa ní ṣé ẹni tó jẹ́ pé ìpìlẹ̀ ilé tiẹ̀, ìpìlẹ̀ rẹ̀ ó mọ́ sórí ìpayọ̀ Ọlọ́run Ọba àti ìyọ́nú Ọlọ́run. Ilé ẹnìkan nígbà tí ó fi foundation rẹ̀ lélẹ̀, ìpayọ̀ Ọlọ́run Ọba ni ó fi lé. Bákan náà orí n tó fi lé òun náà ni ìyọ́nú Ọlọ́run. Ìtumọ̀ ẹni pé gbogbo nǹkan tó gbogbo tá a bá fẹ́ ṣe, á wò pé sọ́lọ̀ ní ká ṣe. Ẹ jẹ́ fún alápèjúwe kan tó wá sí mi lọ́kàn. Arákùnrin kan níjọ́ kan, Ànábì sọ fún pé lọ sílé àwọn alágbájá, sọ pé ọmọ wọn obìnrin kí wọ́n yọ̀ǹda fún ọ láti rí fún fífẹ́. Nígbà tí arákùnrin yẹn wá débẹ̀, ó wá sọ pé Ànábì ní kí n wá sọ́dọ̀ yín pé ọmọ yín báyìí báyìí, pé kí n wò ó, tọ́lọ́n bá kádàrá pé yóò lè já sí fífẹ́. Kò wá tẹ́ àti bàbá àtọ́ ìyá ọmọbìnrin yẹn kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní ọmọbìnrin yẹn wá ń sọ̀rọ̀ láti inú kulu rẹ̀ ibẹ̀ arákùnrin yìí tó bẹ́ẹ̀ pàmò ẹbí ló pa ọ́ láṣẹ pé kó o wá láti wá wò mí ṣe bẹ́ẹ̀, kápá ànábì kọ bẹ̀rù Ọlọ́run bá má ṣe bẹ́ẹ̀. Ẹ wo ìpìlẹ̀ eyín tí bàbá àti màmá rẹ̀ ń rò, Ọlọ́run bá nìkan ló mọ̀. Ló fi jẹ́ pé ṣẹ́rí gbogbo ń tá bá ti pè nígbéyàwó tí ó bá ti sípayọ Ọlọ́run ọba, wàláhì à ń tanra wa ni. Ní tá à ń pè nípa Ọlọ́run ọba ni pé ká lè fọ́kọ lẹ́rìí, àbí kíyàwó lè fọ́kọ lẹ́rìí, kẹ́rìí ran ọkọ, kẹ́rìí náà yàwó. Gbogbo ẹni tó bá ti jẹ́ pé tẹ́ ẹ bá sọ pé tẹ́kìlá, ó sọ ọkùnrin ó sọ obìnrin tí bá ti máa ń bínú, àdánwò ni. Kí ló fà tó yẹ pé tíyàwó bá sọ fẹ́ lómi pé ẹ̀ sì páyọ̀ Ọlọ́run, nàṣíhà ni. Ọlọ́run bá yẹ ṣe fún Ànábì wa Muhammad náà. Ànábì dẹ̀ sọ, Ànábì ní fawallah inni la atqakum lillah. Ànábì ní èmi ni mo páyọ̀ Ọlọ́run ọba jù nínú yín. Tó bá ipá Ànábì ló páyọ̀ Ọlọ́run ọba jù nínú wa, Ọlọ́run bá ní ya ayyuhan nabiyyu ittaqillah, ìwọ Ànábì páyọ̀ Ọlọ́run ọba. Ìpáyọ̀ Ọlọ́run ọba, èyí tó túmọ̀ sí pé ìpa òfin Ọlọ́run ọba mọ́, ìtọ́lọ́run ọba pè lẹ́ṣẹ̀ ká jìnnà sí. Ya subhanallah, tó bá yẹ pọ́kọ lórí ìyàwó tí ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, kẹ́nu rẹ̀ lè ran wáàzí. Kápẹ́ ìyàwó lórí ọkọ tí ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, kẹ́nu rẹ̀ ó lè ran wáàzí. Tẹ́nu ò bá ti ran wáàzí, wàhálà ni. Ọlọ́ba ní ṣé ẹni tó fi ìpìlẹ̀ ilé rẹ̀ tó fi lélẹ̀ lórí ìpayọ̀ Ọlọ́run ọba àti ìyọ́nú Ọlọ́run, gbogbo ntọ́lọ́run bá yọ́nú sí nìkan ní máa ń ṣe. Olúwa ní ṣé yẹn ló lóore jù ní àbẹ́ni tó jẹ́ pé ìpìlẹ̀ ilé rẹ̀ ó fi sórí òfegè. Ìtàn pẹ̀lú òfegè ni tó jẹ́ pé tó bá fẹ́ jábọ́ kò sí tí ó farati. Ẹ má jẹ́ ká tanra wa. Nínú tó jẹ́ kí ilé dàrú lè ní ni pé orí òfegè làwọn èèyàn ń gbèdìlé ilé. Ẹ̀rí pa Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì sọ fún wa pé tunkahul mar'atu li arba'in, àwọn yẹn máa ń fẹ́ àwọ̀ fún ìdí mẹ́rin. Ìgbà tó ka ìdí mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ tán, ó wá sọ pé wà li diniha, wọ́n máa ń fẹ́ àwọ̀ nítorí ẹ̀sìn rẹ̀. Ó wá ní fa alayka bi dhati ddin, èyí tó bá lẹ́sìn lóbìnrin tó nípa Ọlọ́run bá ní kó fẹ́, taribat yadak, in lam taf'al halakt, tó o bá ti ṣe bẹ́ẹ̀ o lè jèrè, o lè ní result. Ìpayọ̀ Ọlọ́run bá làkọ́kọ́ o. Ìpayọ̀ Ọlọ́run bá, kí ni Ànábì wa Muhammad sọ fún àwọn awliya, àwọn tí wọ́n fọbìnrin lọ́kọ? Ànábì ní idha atakum man tardawna dinahu wa khuluquhu fazawwijuhu. Ànábì ní ẹni tó ní ẹ̀sìn Ọlọ́run tó sì lọ́mọlúàbí, ẹni tó pé ẹwẹ̀ ẹ̀sìn rẹ̀, ìsìn lọ́run rẹ̀, ẹ̀sìn rẹ̀, Ó wù yín lórí, ó tẹ́ yín lọ́rùn. Bákan náà ni ìwà rẹ̀, Ànábì ní ẹ fi fún, ẹ yọ̀ǹda fún, ẹ fún níyàwó. At-taqwa hiya al-asas. Ìpayọ̀ Ọlọ́run Ọba òun ní ìpìlẹ̀. Àfọ́ àgbà Ibn al-Qayyim rahimahullah, ó ní man arada uluwa bunyanihi fa alayhi bi tawthiki asasihi wa ihkamihi. Ó ní ẹni tó bá fẹ́ kí ilé òun, ẹni tó bá fẹ́ kó ga, ẹni tó bá fẹ́ mọ ilé ga, ó ní ojúṣe tó gbọdọ̀, ojúṣe àkọ́kọ́ ó ní pé foundation rẹ̀ ó gbọdọ̀ dá, ó gbọdọ̀ sí foundation dáadáa. Wa shiddatil itinahi bi, ó sì gbọdọ̀ ní àkólé kan rẹ̀. Ó ní fa inna uluwal bunyan ala qadri tawthiqil asas. In tí máa jẹ́ kí ilé fìdí múlẹ̀ bí foundation bó bá ṣe rí ni. Ìgbà tá a ti mọ̀ pókè nílé yìí lọ, foundation rẹ̀ ó ti sọ fún wa pé a ti mọ̀ láti foundation pókè ní lọ. Bí yóò bá ti foundation yẹn dáadáa kò ní dúró. Kí ni ní tí mò ń sọ? Tí mò ń sọ ni pé ṣé rí gbogbo ìpapọ̀ lọ́kọláya tí òun bá ti ń ṣe ìpayọ̀ Ọlọ́run bá nípìnlẹ̀ rẹ̀, wàláhì orí òfin gìnà wa kò lè látúbọ̀ tán. Ìdí tí òfin ní látúbọ̀ tán òun ni wípé ọ̀rọ̀ Ọlọ́run ọba ò ní wúlò ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fún alápèjúwe. Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu, ó kọ ìyàwó ẹ̀ lẹ̀. Nígbà tó kọ ìyàwó ẹ̀ lẹ̀, nígbà tó bìnrin ń ṣe haidu lọ́wọ́, ìgbà tọ́rọ̀ yẹn dé tí gba Ànábì wa Muhammad, kí l'Ànábì sọ fún Umar? Ànábì ní murhu falyuraji'a. Ìwọ Umar, bàbá rẹ̀ paláṣẹ kó dá obìnrin yẹn padà. Bí wọ́n ṣe ń kọ obìnrin kọ́ nìyẹn. Èèyàn mélòó nínú ọkùnrin lẹ́ẹ̀sọ fún pé bí wọ́n ṣe ń kọ obìnrin kọ́ nìyẹn? Yóò ní azaz eléyìí ti lọ náà, ẹ sọ pé ó ti lọ. Yóò ní Sheikh, ẹ sọ pé ó ti lọ. Yìí tó fà ní pé kò nípa Ọlọ́run ọba ni. Mo ti dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó kan rí tí mo ní, bàbá, nǹkan kan wà tí wọ́n ń pè ní alẹ́ ìdá ìdá báyìí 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 ni. Ó ní ọ̀rọ̀ ìdá lélẹ̀, ó ti délé wọn. Èmi ìdá ìdá àbí ìdá àti dá o àti dá o. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala sọ pé ya ayyuhan nabiyyu idha tallaqtumun nisaa fatalliquhunna li'iddatihin. Ẹni tí ó bá nípa Ọlọ́run ọba ló fi jẹ́ pé àwọn obìnrin ní aspect yìí ẹ gbọ́dọ̀ fara yín balẹ̀, ní pàtàkì jùlọ àwọn tán bá ń bùkátà kan fẹ́ lọ́kọ, yálà ní secondary situation ni àbí primary situation, ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ ń tujú bá ń lọ. Wàláhì tí ò bá ti jó nípa Ọlọ́run ọba, èèyàn ní problem. Wọ́n ní wọ́n bí Al-Hasan al-Basri ibi ta ló yẹ ká fọmọ wa lóbìnrin fún? Ó ní fún ẹni tó bá páyọ Ọlọ́run ọba. Ìtumọ̀ pípáyọ Ọlọ́run ọba ni pé tó bá ti gbọ́rọ̀ Ọlọ́run ọba yóò ràn án. Lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn ọ̀rọ̀ kan wà tó ṣẹlẹ̀ tó jẹ́ pé in tó yanjú rẹ̀ wà láì páyọ Ọlọ́run ọba ni nínú ilé. Ìpáyọ Ọlọ́run ọba yẹn ṣe pàtàkì, ló fi jẹ́ pé ẹni tí ò bá ti nípayọ Ọlọ́run ọba kò nílé o. Ẹ sọ fún ìyàwó pé nǹkan tó ń ṣe yìí takòtò Ọlọ́run ọba, kò sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ẹ sọ fọ́kọ pé nǹkan tó ṣe yìí takòtò Ọlọ́run ọba, kò sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Bó lẹ́ ṣe yanjú ọ̀rọ̀ yẹn? Ìyàwó ò gbà, ìyàwó ò gbẹ̀rí, ọkọ ò gbẹ̀rí, bó lẹ́ ṣe ṣe? Àbọ́kọ ni ò gbà, àbí ìyàwó ni ò gbà ẹ̀rí tẹ́ fún? Torí pé tó bá di àwọn àsìkò kọ̀ọ̀kan, á bùkátà pé ìdájọ́ in tí ó wá jẹ́ ká gba ìdájọ́ yẹn, òun náà ni ìpayọ̀ Ọlọ́run ọba, tí wọ́n sọ pé in tó ṣe yìí kò lẹ́tọ̀ọ́ fún ìyàwó rẹ̀ lápọ́lọ́jì, in tó ṣe ò lẹ́tọ̀ọ́, padà sọ́dọ̀ ọkọ rẹ̀. Eléyìí tí máa ń fa onípayọ̀ Ọlọ́run ọba. Lóbi tẹ́ bá wò khutbatul haja, Ànábì máa ń kà níbi nìka, àyàtú taqwa mẹ́ta lànàbì máa kọ́kọ́ kà, àbí? Kí ni ìtumọ̀ ìtumọ̀ ẹni pé tó gbé ìgbésí ayé lọ́kọláya ó ní bá ṣe pẹ̀lú òfin. Ẹni tí ò bá ti páyọ̀ Ọlọ́run ọba kò ní tẹ̀lé òfin yẹn. Inú khutba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní taqullaha fi nisa, ẹ páyọ̀ Ọlọ́run ọba lórí àlámọ̀rí àwọn obìnrin o. Wọ́n ní Abul Ataiya, ó ní idhal mar'u lam yalbas thiyaban minat tuqa taqallaba uryanan wa in kana kasiya. Ẹni tí ò bá ti dá sọ páyọ̀ Ọlọ́run ọba bora rẹ̀, ìhòòhò ló wà o, kódà kó máa wọṣọ. Ló fi jẹ́ pé tí èèyàn bá fi consideration mi ìfẹ́yàwó àbí lọ́kọ lẹ́yìn ìpayọ̀ Ọlọ́run ọba, ẹni yóò padà jẹ ká àbámọ̀ ni. Fàpèjúwe, àwọn ọkọ àtìyàwó mi máa wà tó jẹ́ pé nípìnlẹ̀ Wọ́n kàn jọ ń ṣe boy lọ ni, boy àti girl náà fi fẹ́ra wọn, ilé ayé náà fi fẹ́ra wọn. Tàbí kò tí ẹ tiẹ̀ jẹ́ fìyẹn lẹ̀, tàbí kò tí ẹ pé ọkọ family mi wà in tó ń jẹ́ kó máa rójú, ó ní manipulation. Àwọn obìnrin míì manipulate ọkọ wọn. Ìjọ tọkọ yẹn bá wá gbọ́n, tó bá mọ̀ pé in tí mò ń ṣe pẹ̀lú ìyàwó mi yìí, obìnrin yìí ń manipulate mi ni, ìjọ tó bá ti gbọ́n yẹn, iná ní family yẹn ó ti máa dàrú. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́? Obìnrin yóò máa béèrè pé ta ni ó ń kọ́kọ́ mi sí mi? Kí ni nǹkan tí wọ́n ṣe pamọ́ ní kọ̀rọ̀ tí ò dáa? Lọ́gẹ́ mo máa ń sọ̀rọ̀ kan, mo ní tẹ́ ẹ bá rí ìdílé mi tó, mo ní ìdílé tó ń tò, tí ìdílé bá ń tò, ìkan nínú ìdí mẹ́rin ló máa ń fà á tí ìdílé fi máa ń tò. Kámú àmọ́ jẹ́ ìdílé ó tò. Bọ́yọ́kọ ló yàyàkúyà, ìyàwó ti gba kámú. Ìyàwó ló yàyàkúyà, ọkọ ti gba kámú. Kámú máa ń jẹ́ ìdílé ó tò. Ẹlẹ́ẹ̀kejì, ó ní manipulation. Ìyàwó mi manipulate ọkọ ẹ̀, ọkọ mi manipulate ìyàwó, ilé wọn náà máa ń tò. Fàpèjú ẹni sẹ, àwọn obìnrin mi wà tó yẹ pé wọ́n níṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n níláárí, wọ́n lówó. Tówó rẹ̀ bá ti dé, àkáǹtì àbúló máa ń wà, wọ́n jọ ń dà á pọ̀ náà ni, inú ilé ń dùn. In tọkọ ń ṣe, ọkọ ń manipulate ìyàwó ni, ọkọ ń yàn ìyàwó jẹ ni. Ìjọ tẹ́lẹ̀ àbá wá sí alcohol tí wọ́n bá sọ pé ó ní hurriya inú sharia, pé kówó tiẹ̀ wà lọ́tọ̀, kówó ọkọ wà lọ́tọ̀, ìjọ ẹ̀ nílé yóò ti máa gbóná. Lọ́jọ́ pé inú fatiwa tó ṣòro ó ṣe jù, ṣe táwọn aráàlú òyìnbó bá pè yín lóbìnrin gbé, ẹ dákun, mo fẹ́ béèrè kankan, to what extent ní sà lóbìnrin fi lè ní property tiẹ̀ àbí tó fi lè control resources ẹ̀? Àfa kó tó down, understand the situation wọn o. Nígbà tó bá sọ̀rọ̀ fatuwa ló ṣe ń tòótọ́, ṣùgbọ́n wàá padà wàá da lérú. Ibn al-Qayyim rahimahullah, ó nínú tẹ́ tó bá fẹ́ ṣe fatuwa gbọ́dọ̀ mọ̀ ní ma'rifatun nas, ó mọ àwọn tó ń ṣe fatuwa fún. Ṣẹ́tàrà lóyìnbó bá bí mi, ìdájọ́ kan náà ni màá fún wọn, ṣùgbọ́n ń ṣe sùúrù díẹ̀ kí n tó fáwọn lóyìnbó fatuwa ẹ̀ tó wà ní West kí n tó fẹ́ tó wà ní Nàìjíríà. Lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà àwọn ọkùnrin tán bá ń rí ìyàwó wọn manipulate, inú ilé wọn máa ń tò. Ẹ my dear, my dear, kò dí ààrẹ tó bá wọn o. Ǹjẹ́ ìfìmọ̀ ni pé tó bá padà dọ́wọ́ ẹ̀, yóò padà ṣe mọ́síná. Ìyàwó àwọn sọ pé ládùúrú sacrifices òun. Ìgbà míì manipulation máa ń wà ń bẹ, ìgbà míì náà sì ní ìyàwó náà máa manipulate ọkọ. Ẹnìkan wà, kò mọ̀ pọ́rọ̀ ọ̀run lòun sọ. When I trust my wife. Ọkùnrin kan wà, òun ló ń ṣiṣẹ́, ó lówó in millions, but ìyàwó rẹ̀ ló máa ń distribute resources. Wallahi hada da'ifun jiddan. Òun ló lówó ẹ̀. Bó ní ìyàwó mi, masha Allah, obìnrin dáadáa ni. Ọwọ́ ìyàwó ní gbogbo ATM bíi mẹ́rin wà. Kódà tó bá send owó sí mọ̀mẹ́ àwọn àbúrò ẹ̀, ìyàwó ẹ̀ ni ó máa ń send owó. Òun kàn wà ní ibi tó ti ń ṣiṣẹ́, owó dẹ̀ ń wọlé, ìyàwó ń rà láti ilé yẹn máa tò àbí kò ní tò? Ìjọ tó ọkọ yẹn bá wá sálkọ̀, tá a wá ká sọ̀rọ̀ Ibn Abbas fún pé Ibn Abbas ní tó bá ń ṣe bẹ́ẹ̀, òpònú ni ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ibn Abbas pé tó bá ti ń ṣe báwọn, òpònú ni ẹ́. Ọkùnrin máa ń fóbìnrin lówó ni. But àwọn ilé mi wà tó pé manipulation ló wà ń bẹ̀. Manipulation ni. Tóbìnrin bá ti rọ́kọ manipulate, tọkọ sì jẹ́ dọ̀íf àbí dọ̀ífù dọ́àfàn ṣẹ̀dídà, òun àmọ́ rò pé mọ́ṣálẹ́ mi ò fẹ́ ilé mi, òpònú ni ẹ́. Nítorí pé tẹ́ bá rí àwọn dádì, àwọn ọkọ tán bá jẹ́ dádì, tẹ́ bá wò lọ́pọ̀lọpọ̀ ìyàwó yìí sábà látúbọ̀tán. Àwọn fámìlì ó ti jìnnà sí wọn torí pé àwọn ìyàwó wọn ló ń control wọn. Ìyẹn máa ń pọ̀ nínú àwọn alákọ̀wé. Ló jẹ́ kí mo máa ń sọ pé àwọn èyí sálákọ̀wé, ọ̀mọ̀wé làwa. Irú àwọn barrister, irú àwọn doctor, ìwé yìí sálákọ̀wé, ọ̀mọ̀wé ni wọ́n. Ọ̀mọ̀wé, àwa mọ̀wé ni, àwa westernized. Tó náà sọ pé wọ́n ní ọgbọ́n alákọ̀wé. Ẹlòmíràn sọ pé alákọ̀wé ló ń ṣe. Ìjọ tẹ́nìkan bá wá sí ọkọ rẹ̀ ń yè, yóò mọ̀ ṣépè fáfá yẹn ń ta ni. Ní tó fà á ni pé ẹ̀tọ́ tí iṣẹ́ ẹ̀tọ́ rẹ̀ ló ń béèrè. Ló jẹ́ kí n sọ wípé ẹni tó bá jẹ́ wípé kò fi ìpayọ Ọlọ́run ọba, Tí ò bá ti fi pinlẹ̀ ilé, wàláhì, gbogbo aṣọ tíyàn bá dá tí ò bá ti sasọ payọ Ọlọ́run ọba, ìhòòhò lèèyàn wà o. Tó bí àṣírí yìí ó padà tú. Tọ́kọ bá manipulate ìyàwó ẹ̀, ìyàwó padà, àṣírí padà tó bá padà yá ni. Bí ò dọ́wà sí àwọn òbí ẹ̀ lè pé wá kíní rẹ̀ ń kọ́, ó wà lọ́wọ́ àbú. Sọ ṣé àbú ni àbú ló ní àbí wọ́n? So nígbà tó bá padà yá, tá a bá lèmi àti ṣàbòsí, tá a bá lèmi àti manipulate ara, kí ló fẹ́ dá wàhálà alẹ́? Eléyìí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé gbogbo àwọn obìnrin wa kàn understand pé ọkùnrin yìí ṣẹgbẹ́ obìnrin nínú ilé. Tó pé èmi feel pé irú àwọn muhadarat báyìí ó yẹ kó jẹ́ practical practical lessons. Ẹ̀yin obìnrin wa, mo assume pé sọ pé naam, ọkùnrin yìí ṣẹgbẹ́ obìnrin, walaysa dhakaru kal-untha. Ọkùnrin ṣẹgbẹ́ obìnrin o. Tọkùnrin bá ṣẹgbẹ́ obìnrin, nǹkan kọ́kọ́ wà lọ́kàn obìnrin. Ọkọ obìnrin ọkọ gbà pé ń gbọ́dọ̀ respect ọkọ, ń gbọ́dọ̀ ṣàpọ́nlé ọkọ. Bí some months ago, mo wà níbi akdu nìka kan. Ẹni tó wá jọkọ ìyàwó is an international person, èèyàn ńlá ni, Ọlọ́run ṣe dáadáa. Èmi ò mọ̀ rí, wọ́n kàn pè mí pé ẹ bá ṣe akdu nìka, ẹ bá officiate. Mo officiate tán, ẹni tí ẹ̀kọ́ ń ṣe kókó fún wa ní attitude nígbà tá a fi bẹ̀rẹ̀, òun wa go báyìí, ah, àwa gan máa busy jẹ́yìn gan lọ ní ìmọ̀ profession yìí o, bó súnmọ́ pé èmi kò ní time láti waste. Ṣẹ́gbọ́n bá a ṣe wá conduct nìkan yẹn, after be 10 minutes, ẹni ẹ̀ lè hold them, ó kàn dìde ni, ó wá appreciate, ó wá apologize. Nínú wáàsí tí mo wá ṣe fún ìyàwó pé, look, ẹ̀yin obìnrin, inú nǹkan tí ò gbọdọ̀ wọ́n nù sẹ́mi yín, respect ni. Mo ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ládàbí, respect. Umar bin Abdulaziz, khalifa ńlá ni, ọmọbìnrin rẹ̀, dọ́tà rẹ̀ sọ pé kunna nukallimu azwajana kama tukallimuna umara'akum. A máa ń bá àwọn ọkọ wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí máa ń bá àwọn olórí ìlú, bẹ́ẹ̀ tí máa ń bá wọn sọ̀rọ̀. Àwọn tán jẹ́ olórí ìlú, wọn kù wọn ní ọlọ́lá jùlọ. Respect tóbìnrin gbọdọ̀ ní fọ́kọ ẹ̀. Ọkùnrin àtobìnrin, yes, partners ni wá, bọ́ ọkùnrin ẹsẹ̀ gbé obìnrin. Olúwa ní walirrijali walahunna mithlu alladhi alayhinna bil ma'ruf walirrijali alayhinna daraja. Olúwa ní obìnrin ní ẹ̀tọ́ tọkọ rẹ̀ ó pè fún, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ọkùnrin náà lẹ́tọ̀ọ́ tíyàwó rẹ̀ gbọ́dọ̀ pé fún. Olúwa ní ṣùgbọ́n òkè lọkùnrin wà, òkè. Ṣé gbogbo ilé tí ó bá tò, mo sọ lẹ́ẹ̀kan, mo ní alhamdulillah, inú ilé mi tó, àwọn ìyàwó mi, mo kàn sọ eléyìí, mo kàn fi ń sáré, mo kàn sọ ní kíní ni o. Àwọn ìyàwó mi máa ń pè mí ní, wọ́n máa ń pè mí lọ́gàá. Ṣe ẹ̀rọ ga yẹn, wọ́n mí ni ẹ o. Kí mo ní wọ́n ṣe? Wọ́n mí ni ọ̀gá ni. Wali rijali alayhinna daraja. Ọkùnrin fi no, no, no. Ọkùnrin fi no, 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 we are partners. Torí pé o ti wà manipulated ni. Ìjọ tó lọ́wọ́ bá ní kórìí ẹ padà pé ó get it down sọ, because ìwọ tó wà manipulated yẹn náà, ó gbádùn jà wá tó jẹ́ pé nǹkan wá wà bó ṣe kó wà lọ normal ni. Olúwa ní ẹjọ́ lẹ́tọ̀ọ́, ẹjọ́ níwọ̀ ni, ṣùgbọ́n ọkùnrin kì í ṣẹgbẹ́ obìnrin. Kí ni mo wá fẹ́ lò ń bí kí sọ tí mo fẹ́ sọ yẹn? Kí sọ yẹn ni pé arákùnrin ìgbà tó máa kó mo wá emphasize ọ̀rọ̀ respect pé Umar bin Abdulaziz, ọmọ rẹ̀, ọmọ odidi ààrẹ gbogbo àgbáyé, ó ń sọ pé kunna nukallimu azwajana. Tá a bá fẹ́ bá àwọn ọkọ wa sọ̀rọ̀, a máa ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì máa ń bá àwọn gómìnà yín sọ̀rọ̀, àwọn president yín sọ̀rọ̀. Tá a bá fẹ́ bá president sọ̀rọ̀ àbí gómìnà ni Your Excellency, Your Excellency. Obìnrin, ẹ̀yin obìnrin wa gbọ́dọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ sì máa ṣe Your Excellency ọkọ yín, Your Imperial Majesty, Your Highness. Kóbìnrin pọ́kùnrin lé, kọkùnrin náà máa ń jẹ́ kí inú ilé tò ní nínú ìpìlẹ̀ ni. Ọkùnrin rẹ̀, "I don't need it." Oh, need ẹ̀ torí pé ọpọlọ ẹ̀ wọ́n ti change ẹ̀ ní. Walan tajida li sunnati llahi tabdila. Ìlànà tọ́lọ́run bá fi gbé nǹkan kalẹ̀, ó ti wà. Tó bá jẹ́ pé àwọn tán lọ́lá jù wá lọ tán bá ń kọkàn wọn lé, bó wà lóbìnrin Alákọ̀wé ọkùnrin àtobìnrin, èmi ò bá yín dá sí yín o. Ìyàwó yóò mọ pọkàn táyọ̀, táyọ̀ ló mọ pé ìyàwó ní, yóò mọ pé ìyàwó ń sùn bọ̀, ọlọ́ọ̀bá yín yanjú ẹ̀. Àbá tí n bá fẹ́ ìyàwó tó jù mí lọ, yóò máa respect mi náà ni, yóò rí reason tó fi gbọdọ̀ respect mi, bó ṣe gbọdọ̀ rí nìyẹn. Torí pé Khadija respect Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó sì jèrè rẹ̀ débi pé ìgbà tí yóò sí gan mọ́, ìyàwó Aisha gan tún jowó ẹ̀, Ànábì tún mísẹ̀ nígbà tó kú tán. Ibi tí mo ti lọ ni pé kọkùnrin understand, kó ká understand pé tí ìdílé bá fẹ́ tó, Ọlọ́run bá sọ pé wala unna mithlu alladhi alayhinna bil ma'ruf wa lirijali alayhinna daraja. Olúwa ní àjọ ní ẹ̀tọ́, àjọ níwọ̀ lórí ara wa, ṣùgbọ́n ọkùnrin kì í ṣẹgbẹ́ obìnrin o. Ìntàfùmọ̀ ọkùnrin kì í ṣẹgbẹ́ obìnrin, obìnrin gbọ́dọ̀ understand rẹ̀. Ṣé tí a bá understand àwọn nǹkan yìí, àwọn masáìlú míì táwọn èèyàn fẹ́ máa ń fà ní fàkúfà, à ní fà tó nǹkan mọ́. Fàpèjú ẹni sìn, Olúwa ní ọkùnrin ju obìnrin lọ nínú ipò. Nísìn ọkùnrin lè jókòó báyìí, kó dẹ̀ pè ìyàwó ẹ̀, my dear, kí ó sì dé, kó ní bá ń gẹ́tò omi, bá ń gẹ́tò omi, yóò sì lọ gẹ́tò omi wá fún. Àbí tóbìnrin bá fẹ́ sọ yí pé, torí ẹ̀ bá pé ni mò ń sọ o, tó bá fẹ́ sọ fọ́kọ ẹ̀ pé ẹ bá ń gẹ́tò omi bọ̀ kitchen, òun ò gbọ́dọ̀ sọ bọ́ kó sì sọ wali rijali alayhinna daraja. Sẹ́ni gbogbo àwọn tó ń salákọ̀wé yẹn, wọ́n fìyà pamọ́ sọ́jọ́ iwájú ni. Wọ́n sọ pé my dear, ẹjọ́ ṣẹ́ lè bá mi gẹ́tò omi bọ̀ ní méjèèjì yàtọ̀, ṣé kò yàtọ̀ síra wọn? Ọkùnrin sọ pé bá ń gbómi wá, obìnrin sọ pé ẹ gbómi wá náà, lẹ́yìn ó sì máa ṣe díẹ̀ díẹ̀ nú. Wali rijali alayhinna daraja. Ok, ìyàwó èèyàn lè pè yàn pé níbo lẹ wà? Mo ti wà ní wáàsí ní Ṣìmáwá. Ṣé Ṣìmáwá náà ni? Mo ti wà wáàsí ní Ṣìmáwá. Ẹ dágbére wáàsí. Ẹ àkànlọ náà ni ayabẹ Sùlẹ́mà Hamza ló wà ń bẹ àti wà ń bẹ. Ọkùnrin lè sọ báwọn. Tọkọ bá pè ìyàwó ẹ̀ pé my dear, níbo ló wà? Àwọn àmọ́tún àwọn àṣì Sùlẹ́mà Hamza, so mọ́ tó ń sọ, so dágbére bẹ̀yẹ fún mi. Wali rijali alayhinna daraja. Ṣe rí reality yẹn, káwọn obìnrin live pẹ̀lú ẹ̀, káwọn obìnrin kan live pẹ̀lú ẹ̀ nínú ẹ̀kọ́ ládàbí, nínú yáyì tó ṣe pàtàkì ni. Ẹlẹ́ẹ̀kẹta nínú tó ṣe pàtàkì, ṣe rí nínú ìgbésí ayé ọkùnrin àti obìnrin, ìntà ń fẹ́ òun náà ni mutlaqul kamal, kìí ṣe alkamalul mutlaq. Mutlaqu alkamal lalkamal almutlaq. Ìntà ń fẹ́ ni pé kí nǹkan ṣáà ti balance níwọ̀n àbá, kìí ṣe pé ó gbọdọ̀ perfect. Ló fi jẹ́ pé ṣe rí walan tajida li sunnati llahi tabdila. Láàárọ̀ aláàárọ̀ ìmúrò kankan nípa mi, nípa ara mi, mo kàn ń rò ó bí tí mo ti ń prepare for lecture yìí náà ni. Kí nìkan tí mo rò nípa ara mi? Mo rò wípé èmi gan mọ̀ pé mo ní, èmi gẹ́gẹ́ fúnra mi, mo mọ nature mi, mo ní wàhálà. Kí ni mo mí pẹ̀lú wàhálà yẹn? Afáyín kì í tẹ́ mi lọ́rùn bọ̀rọ̀. Mo sì ń ṣiṣẹ́ lórí ara mi ni, mo dẹ̀ tiẹ̀ ti improve díẹ̀. Mo ní nature kan tó yẹ pé tí obìnrin bá sọ pé kíní yìí dáa, ah, ó dáa náà, sùn gbé tó bá tún jẹ́ pé ẹ mọ̀ nature burúkú bẹ́ẹ̀. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀? Ṣẹ́ni tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀ ló jẹ́ kí n ronú lọ síbẹ̀. Ní tí mo wá lò ní pé mo ní, ah, ṣe rí àwọn èèyàn, àwọn obìnrin kì í kàn án mọ̀ ni. Nígbà míì inú tó máa ń jẹ́ kí ìdílé kó ní istiqrar, kí ìdílé kó rí bí jókòó, tààdúdú zawjat wà ń bẹ̀. Mo rò pé tó bá yẹ pé obìnrin kan ló fẹ́ satisfy mi, satisfaction tí mo mean gan kò lọ sí 9 year títí the other room o. Ah! Tó máa lè gbálẹ̀ ní taste mi, tó máa lè tún lè ṣe ní taste mi, ah, mo mọ̀ pé wàhálà mi pọ̀. Tó bá jẹ́ yọ ẹnìkan, èyí ó yà lóyọ ní tí ẹ ó yà tá ní. Mo nígbà tó jẹ́ pé division of labour wà, Gbogbo kíní yẹn wá ṣe kíní o, ó wọnú ara wọn. Tí mo fẹ́ ló ń bẹ̀ ni pé n tá a máa ń retí lọ́dọ̀ obìnrin ló fi jẹ́ pé nínú mistake tọkùnrin náà lè máa ṣe, òun náà ni kó máa compare obìnrin méjì. Tó pé àǹfààní ni pé ọkùnrin tó kàn gọ̀, ọkùnrin tó gọ̀, òun lọkùnrin tó bá yẹ pé kò bá ronú, kó jókòó, kó wo ohun tó ń wá tí ò sí lára àtàkọ́kọ́ àbí kejì, kó mọ̀ wá ronú sí nǹkan yẹn, kó mọ̀ wá lára míì tó fẹ́ wá, ìyẹn ni ò fẹ́ gbádùn rí ayé ẹ̀. So mutlakul kamal ìlàfẹ́ pé kí nǹkan kan ti balance níwọ̀n àbá, kò lè balance tán. Tó gbé tá a bá sọ pé a fẹ́ ṣe tó balance tán, kò ṣeé ṣe o. Àlìjánà ni perfection wà o. Anabi wa sallallahu alaihi wasallam, anabi la yafraqu mu'minu mu'mina in kariha minha khuluqa radiya minha akhar. Kí mùmíní kan kó má kórìíra, kó má pa mùsùlùmí kejì tí pé ó di láíláí pọ́n gbá àwọn òfẹ́yàwó òun má, kó má kórìíra ẹ̀, kó má kọ́tì. Tó o bá rí nǹkan kan tí ń ṣe tó kù díẹ̀, wàá rí nǹkan míì tó ń ṣe tó dáa. Kò sẹ́ni tó pé. Ẹlòmíì nínú àwọn obìnrin wá sọ ẹ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́wà sọ stars, àwa tóbìnrin náà wá ń kọ́ wàlẹ́ ìsàdẹ́kàrù kàlí òǹfà àná àjọsí level kan náà. Ṣé ẹ̀gbọ́n tí mo sọ látàárọ̀ ni? Àlọ́ àjọsí level kan náà. Ebí Ọlọ́run ọba tó ní wá ló sọ bẹ́ẹ̀ pé wàlẹ́ ìsà pé kí ni wal rijali alayhinna daraja. Lànàbí wa sallallahu alaihi wasallam, anábì ní istawsu bin nisa'i khayra. Anábì ní àwọn obìnrin, ah, mo ṣe wá sí fún yóò, ẹ bá wọn lò dáadáa o. Fa innal mar'ata khuliqat min dila. Anábì nítorí pé obìnrin tẹ̀ ń wò yẹn, wọ́n dá wọn láti bí ẹ̀fọn hà ní. Ló fi wá sọ pé obìnrin tẹ̀ rí, fa in dha'abta tuqimuhu kasarta. Ẹ̀fọn hà tó wọ́ yẹn, tó bá ní dandan ó fẹ́ straighten rẹ̀, ó padà kan. Wa kasruha talaquha. Ìtumọ̀ pé yóò kan náà ni pé yóò kọ ìyàwó ẹ̀ lẹ̀. Tó èèyàn bá ti dá díẹ̀, ó ti tó, èèyàn ò lè dá tán. Fa innaka in talabta mu'adhaban rumta shatat man dha alladhi ma sa'a qattun wa man lahu al-husna faqat. Kò possible ká sọ pé ẹnìkan ó wá perfect 100%, kò ṣeé ṣe. Eléyìí ká understand rẹ̀ pé nínú ilé, tá a bá ti rí ní tó ṣe díẹ̀, á dojú bí àwọn yòókù. Arrafa ba'dahu wa a'rada an ba'd. Ẹ̀kọ́ tó ló ń kọ́ látara ànábì nìyẹn. Olúwa ní ànábì wa sallallahu alaihi wasallam, ànábì fi intíyàwó rẹ̀ in tó ṣe tó kù díẹ̀ káàtó, ànábì nà ń bẹ̀ fún, ó nà díẹ̀ ń bẹ̀ fún. Wa a'rada an ba'd. Àwọn díẹ̀ yòókù ànábì fi pamọ́, ànábì gbẹnu kú ń bẹ̀. Al-Hasan al-Basri ó ní mastaqsa karimun qattun. Alápọ̀nlé èèyàn yìí, ẹ lè rí kó sọ pé kẹ́nìkan mú 100 100 wá nínú ẹ̀tọ́ òun. Tọkùnrin bá ti ń béèrè ẹ̀tọ́ 100 100, tóbìnrin bá ti ń béèrè ẹ̀tọ́ 100 100 lọ́wọ́ ọkọ rẹ̀, èso àìní gbélé ọkọ ni. Torí pé alkamalu almutlak, pé nǹkan yẹn kò ní kú bí kan, kò sí ṣe. Ní tó ṣe pàtàkì ní mutlaqu alkamal, mutlaqu alkamal. Tá a bá ti rí pípé níwọ̀n bá léè tó jẹ́ pé kò mú wàhálà kankan dání jù bẹ́ẹ̀ lọ fún ìdílé láti tẹ̀síwájú, á ti wà ókè, á ti wà ókè. Mo expect pé kásìkò títò. Now, wal hukuk ayyuha al-ikhwa. Èmi believe pé pẹ̀lú àwọn ìntàpè ní ìpìlẹ̀ yìí, tó bá jẹ́ pọ̀ wọ ọbẹ̀ nìkan láti dúró, mo believe pé àwọn nǹkan míì tá a ti gbọ́, an tut'ima idha ta'imta, a lè lọ plot ẹ̀ sórí gráàfù àwọn ìpìlẹ̀ insha Allah ta'ala. Náà ṣùgbọ́n wọ́n ní máa tẹ̀síwájú. Hukuk, ẹ jẹ́ wá lọ síbi ẹ̀tọ́ àti wọ̀. Mo ní àwọn onímọ̀ ṣáǹtẹ̀lé mi, wọ́n pín ìwọ̀ yẹn, wọ́n pín sọ́nà mélòó? Ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, hukuku zawja, ẹ̀tọ́ tìyàwó. Ẹ̀kejì, hukuku zawj. Ta ni ó pé ẹ̀tọ́ ìyàwó? Ọkọ.
Ẹ̀tọ́ tọkọta ni ó pe ìyàwó, wal-huquq al-mushtaraka. Mo ní ṣe àsìkò títò ni. Naam, al-huquq, àwọn òkúkù yìí wọ́n pọ̀, ṣùgbọ́n màá máa lọ síbẹ̀ ní kíákíá, ní ṣókíṣókí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí huququ zawja, níbàámu sí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé ar-rijalu qawwamuna 'ala an-nisa. Olúwa ní àwọn ọkùnrin, àwọn ni alámòjútó, àwọn ni òpómúléró àwọn obìnrin. Àwọn tá a jẹ́ òpómúléró, a gbọ́dọ̀ mọ̀ huquq, a gbọ́dọ̀ mọ̀ kí ni àwọn wajibat, kí ni àwọn tó jẹ́ ojúṣe pàtàkì èyí tó yẹ ká ṣe lórí àwọn ìyàwó wa. Al-huquq èyí tó jẹ́ àkọ́kọ́ nínú àwọn huquq yẹn, ó ní huquq tó ní ṣe pẹ̀lú al-huquq al-maliyya. Al-huquq al-maliyya, àwọn ẹ̀tọ́ èyí tó jẹ mọ́ ìnáwó, àwọn ẹ̀tọ́ èyí tó ní ṣe pẹ̀lú ìnáwó, èyí tó máa ń da ọkùnrin àtobìnrin papọ̀, tọkùnrin ó fi ní kìwàámà lórí obìnrin. Níbà sí tọ́lọ́ sọ pé wa bima anfaqu min amwalihim, pé tó jẹ́ kọkùnrin jọ̀gá, òun náà ni pé ọkùnrin àwọn náà máa ń náwó lórí àwọn ìyàwó wọn. Huququ maliyya, àwọn ẹ̀tọ́ tó bá náwó dé. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ń sọ̀rọ̀ nípa àgbọ̀n yìí, àìsábà gbé níbi ìpìlẹ̀. Kí ni ìpìlẹ̀? Ìpìlẹ̀ rẹ̀, ìpìlẹ̀ huququ maliyya, òun náà ni tawfirul mahr kamilan. Máa rí obìnrin, ẹ̀tọ́ ni ká pè fún wọn, ká san kó pé. Ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń dàrú lé ní yóò fọ́ nìsín nílẹ̀ Yorùbá yìí. Ẹ lè rí màmá tó ti bímọ tó tó rù mí àti bàbá, tẹ bá ní kọ́ọ̀sì láti bá wọn dá sọ̀rọ̀, nínú tí ó kọ́kọ́ jẹ́ nǹkan àkọ́kọ́ tí ó máa dùn obìnrin yẹn, ó ní àìpé májẹ̀mú tí wọ́n fi fẹ́yàwó. Ẹlòmí lè fún wọn pé ó lè ní mansíìnì, àwọn mansíìnì ẹlẹ́sẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn tí ẹ fẹ́ lò mọ́ gan ni ló ṣàdéhùn fún ìyàwó rẹ̀ fún òun fún ní máa rí ẹ, bàbá ò ní fún. Tóbìnrin bá wá fẹ́ rojọ́ ni ẹbí wọn léèrè ní tí wọ́n ṣàdéhùn pé àwọn ò fún mi, ṣé wọ́n fún mi? Wa Rasul yaqul inna haqqa shurut an tufu bihi mastahlaltum bihi al-furuj. Anábì ní ẹ̀tọ́ wà o, májẹ̀mú wà tó pọ̀ o, ṣùgbọ́n tó bá ní májẹ̀mú tó jẹ́ pé tó bá di pé májẹ̀mú bá di mẹ́ta mẹ́rin, èèyàn wá gbọ́dọ̀ pé kan. Anábì ní àkọ́kọ́ ètèèyàn kọ́kọ́ pé òun náà ní májẹ̀mú tá a bá fi sọ obìnrin dẹ́lẹ́tọ̀ fúnra ẹni. Àìmọye ẹni tí ń ṣe àdéhùn fún obìnrin lénìí tó jẹ́ pé àdéhùn tó ṣe yẹn kò ní padà múṣẹ. As-sadaq, ìpìlẹ̀ ni pé ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ilé ló ń dàrú nítorí pé àjọsọ yẹn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò dúró tì í. Ọlọ́ba ń sọ fún wọn al-Qur'an al-Karim, Olúwa ní wa atu nisaa sadaqatihinna nihla. Olúwa ní ẹ fún àwọn obìnrin, ẹ fún wọn ní sàdáàkì wọn nihlatan, ẹ fún wọn ní sàdáàkì. Fífún tẹ́ fún wọn ọ̀ràn yàtọ̀ Ọlọ́run ọba ni o. Al-Allamatu Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ní an-nihlatu fi kalami al-Arab, wọ́n ní nihla nínú èdè Lárúbáwá, òun náà ni kíni? Òun náà ni alwajib. Kọkùnrin ó fún obìnrin, kó fún ní máàrí rẹ̀, ọ̀ranyàn ni. Kò lẹ́tọ̀ọ́ fẹ́ni kankan láti fẹ́ obìnrin kó sàdéhùn máàrí ẹ̀ fún kó mọ̀ wá pé nínú tó máa dalé ru ni ọ̀pọ̀lọpọ̀ kì í mà. Yàtọ̀ fún máàrí, àwọn ṣòrótù kan wà tó jẹ́ pé obìnrin máa bá wọlé, a gbọ́dọ̀ pé ò táwà bá ti pé ilé ó dàrú. Téèyàn bá ti mọ̀ pé ìyàwó wọn ò ní ṣiṣẹ́, tó bá approach obìnrin tó ti ń ṣiṣẹ́, eléyìí sábà máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn sisters wa tán wà ní medical profession. Ó wọ́n nínú ọmọbìnrin mùsùlùmí tẹ́ẹ̀rí tó wà medical profession tí ò ní fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú government. Ó ti wá rí ibẹ̀ náà ló ti rí pé nurse ni wọ́n ní nurse ó dáa, ó ti ẹ̀dá fún family. Wọ́n ní sheikh àbí ustaz, èmi ò ṣiṣẹ́ o. Á pé mọ́jẹ̀mú yẹn. Tá a bá ti pé mọ́jẹ̀mú yẹn, ilé padà máa dàrú, ilé yóò padà máa dàrú. So máa rí obìnrin ìpìlẹ̀ ni. Yóò yà wá lẹ́nu pé àwọn èèyàn wà láwùjọ wa lẹ́ni náà tó jẹ́ pé wọ́n ó fẹ́ yàwó, wọ́n kọ̀ yàwó lẹ̀, ìyàwó yẹn sẹ̀ á máa béèrè máa rí ẹ̀. Kéèsì yẹn pọ̀ o. Nígbà tí tọ́lá kò bá wáyé tán, Lóbìnrin àwọn pé máa rí mi, wọn san fún mi náà, ilé àbòsí tó ga ni. Nínú ìpìlẹ̀ tí kò kí ń jẹ́ kóbìnrin ní kó ní ìgbẹ́kẹ̀lé nínú ọkùnrin, ó ní kó yẹ àdéhùn èyí tó bá yẹ, èyí tó bá ṣe lórí máàrí rẹ̀. Eléyìí nǹkan tó ṣe pàtàkì ni. Ló fi jẹ́ pé kódà tọkùnrin bá jáde láyé tí ò bá fóbìnrin ní máàrí ẹ̀ tó tó jáde láyé, kí ni ìdájọ́ rẹ̀? Ìdájọ́ tí Ibn Mas'ud dá ó ní pé máàrí rẹ̀ wọ́n yọ nínú dúkìá ọkùnrin yẹn. Nǹkan tó ṣe pàtàkì púpọ̀ ni. Bákan náà, nínú àwọn al-huququl maliyya, ó ní tó ní ṣe pẹ̀lú an-nafaqa, an-nafaqatu zawjiyya, ìnáwó tá a máa ná lórí obìnrin. Ìnáwó basically ó ní ṣe pẹ̀lú almaskan. Almaskan, ilé tóbìnrin ó máa gbé. Gbogbo àwọn ọkùnrin, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run Ọba. Gbogbo àwọn tán máa ń fẹ́ fẹ́ obìnrin tó ti kún ilé ọkọ kan, tó ti ń dásẹ̀mí ayé ara rẹ̀ ṣe láàyè míì, ẹ jẹ́ á lọ páyọ̀ Ọlọ́run Ọba. Ẹlòmí ó sàdéhùn kó ó sanwó ilé, kò ní sanwó ilé o. Ẹlòmí ó kàn fẹ́ lọ máa jẹjọ́ ọ̀bọ̀kún bì kan, kó dẹ̀ máa sùn láì gbólóṣó. Gbogbo mọ́ jẹ́ mú tó wá jẹmọ́ kẹ́, ittaqullah, ẹ páyọ̀ Ọlọ́run Ọba. Ló fi jẹ́ pé tó bá padà yá, tẹ bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tán bá fẹ́ nírú ojú ọ̀nà yẹn pé ọkọ rẹ̀ bóyá ó ti kó nílé ọkọ, àbọ̀kọ rẹ̀ ti ṣaláìsí, ó ti wá ń dágbé. Ya subhanallah, ẹlòmíì ń lọ bá obìnrin nílé ọkọ rẹ̀ tó ti jáde láyé. Ẹlòmíì ń ṣàdéhùn pé ń fún olówó ilé tó gbà, ó gbọ́dọ̀ fún un mọ́jẹ̀mú ni almaskan, askinuhunna min haythu sakantum. Àwọn obìnrin tá a ti kọ́ lẹ̀ gan, ọlọ́ọ̀bá ni ẹ fún wọn ní ibùgbé níbi tẹ́yìn náà ń gbé, ní bá gbára yín bá ṣe mọ́, níbi míǹsì yín bá ṣe mọ́. Almaskan, obìnrin ní máa ọkùnrin ní máa ń provide ilé. Eléyìí nǹkan tó ṣe pàtàkì ni. Lọ́gbẹ́gẹ́ tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ ilé lẹ́ni, kóbìnrin máa sanwó ilé, àbí kó jẹ́ pé obìnrin ló ní ilé, tọkùnrin ò bá ti ṣẹ̀tọ́ fún un tó ti bó ṣe jẹ́ pé òun ló ní yẹn, ilé yẹn ò ní rọgbọ o, ilé yẹn ò ní rọrùn o. Yorùbá máa ń sọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ àsọjẹ, wọ́n ò ní ọkùnrin tí bá ń sun ilé ìyàwó ẹ̀, wọ́n lórí àtàn ló ń sùn. Ẹ jẹ́ fún yín ní kísọ̀ kan tó wà látìfà. Arákùnrin kan ó fẹ́ ìyàwó kan, obìnrin yẹn ní láárí níwọ̀nba. Kó tó di pé wọ́n fẹ́ ìyàwó yẹn, mo ní ẹ bá má farabìnrin yìí, nítorí pé ẹ ní lè sojúṣe tó yẹ kẹ́ ṣe. Ṣe rí ìgbà tí ọkùnrin tóbìnrin tó ti tí ò lọ́kọ fásìkò tó pẹ́ díẹ̀, bí kìíní ṣe máa ń sábà wọ́ọ̀kì ni mo fẹ́ sọ yìí fọkùnrin tí ò bá mọ̀. Tẹ́tọ́bìnrin kan bá ti kó lé ọkọ, ọkọ ẹ̀ kú ni àbí kìíní kan tó ti ń lò bí ọdún 4, 5, ṣe mọ̀ aró ti máa béèrè, ó sọ ọmọ kí ó ṣàgbàlagbà. Ṣe that time ọkùnrin tó bá rí bí ìgbà tí gbérin gbérin tó bá rí ìrìn ni, má jẹ́ kí n tán jẹ, love yẹn ò tó bó ṣe ń ròyìn o. Àdámọ́ ní ń béèrè lọ́wọ́ rẹ̀. Tẹ́tà àdámọ́ yẹn tó bá ti jẹ́ pé ẹni tí ń fẹ́ yẹn tó bá ti rí tán, tára sílẹ̀, ẹni tára ò rí fọ́dún bíi mélòó yẹn, tára bá ti rí tán, ẹ wàá padà sí nọ́mà bó ṣe kọ́kọ́ àtìyàwó lò sẹ̀mí ayé. Yóò wá rẹ̀ lẹ́sìn pé wà lódidi oṣù kan, wà send 20,000 sí mi, ìwọ àtàwọn fámìlì rẹ̀ ẹjọ́ náwó yìí, ó sì dọ́dọ̀ mi, máa fún ẹlẹ́ja panla, máa fún ẹ nígbín. Ṣé panla àti gbín tẹ́ ẹ máa ń jẹ gan lọ́jọ́ 2, sheikh àbí ustaz àbí alhaji, só jẹ́ panla àti gbín 25,000? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí máa ń táwọn wọn inú tẹ̀ ń wọ̀ ó ju bí ẹ ṣe ń rò lọ. Yọ̀ọ́kẹ́ ìyá kan yìí olówó, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn? Kí ló ń jẹ́ báwọn? Ìwọ kàn máa náwó tiẹ̀ lọ, ó máa gun mọ́tò rẹ̀, ó máa kàn dágbádá bolẹ̀, ó rò pé ò ní padà tẹ́. Ṣó jẹ́ Khadija ni? Àbá rẹ̀ nìyẹn ti jọ sọ, ó sì máa sojúṣe. Mo róbìnrin tó sọ pé ọkọ òun tó máa ń wá, particularly ẹni tó bá ti ní family tó established, ọkọ̀ á lọ fẹ́ ìyàwó kan pé ìyàwó bíi ìfẹ́ sólókọ tí ò dá ni, because kó mọ́ dàbí ẹni pé àwọn obìnrin míì tọrọ gan wọn ní à osas gan tó ń di market wa, míì di market yín, mo fẹ́ mo ń take care welfare yín ni.
Pé ẹni tó bá fẹ́ fẹ́ yín kó mọ tó máa gbà. Mo wá ń sọ fún ọ̀rẹ́ wa yẹn, ibẹ̀ ni mo ti lọ, mo ní ẹ lè fóbìnrin yìí, torí pé obìnrin yìí ojú ẹ̀ ràn, ara ló ń béèrè tó fi ń show love tó tó báyìí. Tó bí tẹ́ bá fẹ́ fẹ́, mo ní ní tí màá advice ni pé tòótọ́ ilé ńlá ló ń gbé, ilé ńlá ló ti wá, ó ní láárí fún rẹ̀. Bó ṣe three bedroom flat kí ẹ gbọ́dọ̀ lè gbà, kẹ́ ẹ̀ dẹ̀ furnish ẹ̀, kẹ́ ẹ̀ tiẹ̀ impress ẹ̀. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ ṣe mọ̀ ọ̀rọ̀ kan àtìyàwó, mo ní ẹ̀ dẹ̀ lè communicate opinion mi fún o, èmi ò worry o. Ó communicate, "Ah, no, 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 ah, Sheikh mami ni ẹ mọ̀ worry, yóò padà yé yín." Wasata'lamuna gadan. Wàláì nìkan ẹ bóyá ló pé ọdún kan, tó bá pọ̀ ọdún kan, ó kàn lé díẹ̀ lọ́dún kan ni. Ẹ máa tó wà ṣẹlẹ̀ nígbà tí àwọn yẹn máa treat fuck up brother tán sọ yìí, ó sì palẹ̀ gbogbo aṣọ rẹ̀ mọ́ nínú ilé ẹ̀, ó sì lọ gbé fún mọ́mú mọ́sálásí pé tó bá wá sàdúgbò wa, wàláì wọ́n arrest ẹ̀. Báwo lèèyàn ṣe máa yẹ̀yẹ́ ara rẹ̀? La yanbaghi li mu'minin an yudhilla nafsahu. Kò bá mú fún mùsùlùmí kó máa yẹ̀yẹ́ ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ pé àwọn níìsí mùsùlùmí máa dàbí gold digger. Ó kàn róbìnrin kan, ó tutù síbẹ̀, kò lọ́kọ láti bí ọdún 7, ó wá fọ́ lórí mọ́ra. Afá, calculate ara ẹ̀ dáadáa, otherwise ìjọ tí wàá bá lọ, wàá lọ́ ń lọ ẹ̀sìn ni. Ó lọ sa gbogbo ẹrù, ó sa fìlà, fìlà bíi tí ajá, ó sa síbẹ̀. Wọ́n ní fìlà tán máa ń dé lásùn báà ní tó tutù bá mú ẹni mo ní kí wọ́n má wá sádùúgbò wa o. Ẹni tó dẹ̀ ní influence ni, because ọmọ èèyàn pàtàkì ni. Onítàn bá wá gbàgà ni wọ́n sùn. So gbogbo àwọn pé à ń fẹ́ single mom, à ń ṣe kíní kan, mi ò di market wọn, but masuliya ni ẹ mọ̀, ẹ understand ẹ kò cheap tó bá wọn. Ẹni tó jẹ́ kó cheap, ara tó ti gbẹ̀kan ni. Tára yẹn bá ti sílẹ̀ tán, obìnrin ó béèrè. Ẹ mọ̀ ṣe mọ̀ kankan nínú ìrírí, ṣe mọ̀ pé nígbà míì, ẹ̀yin obìnrin ẹ má bínú, nígbà míì from experience, ẹ máa rí pé àwọn obìnrin tán ti ní experience, tán ti lọ́kọ rí, wọ́n máa ń difficult àti manage fọ́kùnrin tó padà fẹ́ wọn jà wọn tẹ́ ẹ fẹ́ nípìnlẹ̀ gan lọ. Ṣe mọ̀ ṣá? Ẹ mọ̀, illa man Rahima rabbi, torí pé àgbọ̀dọ̀ ṣe ìtìlápò ẹ̀ náà báwọn in tó wà ń bẹ̀ lé ní. Ẹ̀rántí àdífẹ́ Mozare, ẹ rí pé ọkọ rẹ̀ fi gbogbo nǹkan tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ọ̀dọ̀ ọkọ àkọ́kọ́ yẹn náà ni ọkàn rẹ̀ ṣe wà, torí pé onígbogbo ń tọkọ̀ òun fòun gan náà, tán bá papọ̀, tán bá kó sínú kọ́ọ̀pù, kò tó kọ́ọ̀pù ẹyọ kan tàbí zare. Ẹ̀kọ́ wà ń bẹ fáwọn obìnrin náà. Kílẹ̀ ẹ̀kọ́ tó wà ń bẹ? Ẹ̀kọ́ tó wà ń bẹ ni pé lovey lovey ọkùnrin àtobìnrin kò ní kí tọ́lá kò mọ́ ṣẹlẹ̀ tóbìnrin bá misbehave. Tóbìnrin ò bá gbé ilé ayé bó ṣe yẹ kó gbé, wàláhì yóò ti bára rẹ̀ ń ta kó tó mọ̀ pé òun ti lose love òun. Ibi tí mo ti ń sọ ni pé anáfàkọ́ almaskan nínú ojúṣe tá a ṣe fún wa ni hanal waqt. Ànábì wa sallallahu alayhi wa sallama, nígbà tí wọ́n bi léèrè nípa ojúṣe èyí tọkùnrin gbọ́dọ̀ ṣe, ẹ̀tọ́ tọkùnrin gbọ́dọ̀ ṣe lórí ìyàwó ẹ̀, nínú àdísì Muawiya ibn Haida, Anábì sallallahu alayhi wa sallam, Anábì ní an tut'imaha idha ta'imt. Lẹ́yìn púpọ̀ ṣe lé fún, ó gbọ́dọ̀ máa fún ní jíjẹ àti mímu. Wa taksuwaha idha iktasayt, kó máa fún ní jíjẹ. So ní tí mo fẹ́ lò ń bẹ̀ ó ní pé almaskan, ilégbèé, almat'am walmashrab, in tí obìnrin ó máa jẹ, tóbìnrin ó máa mu, in tí ó máa wọ̀, in tí ó máa wọ̀. Inú obìnrin ò lè dùn kọ́kọ́ rẹ̀ má máa ra nǹkan fún. Ṣé ti ẹ̀rí ẹ jẹ́ kí n sọ́n bí àwa táyà jẹ́ bí àfáà bí alọ́lọ́mọ kí ó yìí, ṣe rí gbogbo àtàmọ́ wà gbádà yìí, tá a bá bẹ̀rù Ọlọ́run ọba, á ṣe ìṣirò. Ẹ mọ̀ dí ẹ mọ̀ ya gbádà tí kútúbí ni wàtẹ̀síwáhá ìdàkítàsáì. Even though àwọn ìyàwó náà máa understand pẹ̀lú wa pé àwọn ti yọ̀ǹda pé a lè ra bíi mẹ́rin káwá rẹ̀ ọkàn fún àwọn, torí frequency báwa ṣe máa ń nídìí ẹ̀.
Ṣùgbọ́n tí mo fẹ́ lò ní pé ìyẹn gbọ́dọ̀ wà considerate. Ó máa ń wà embarrassing tóbìnrin bá ní láti sọ nípa ọkọ ẹ̀ tó wá sọ pé ẹbí wọn léèrè pé ìjọ wo náà ti ra jìlbáàbù ọdún fún wa kan yìí, ìwọ sì ń dé fìlà 50,000. Ọ̀ jànábì, ó jànábì wàtàkùsùwàhà ìdàktasait. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ní nǹkan kan wà nínú ṣáánú àwọn èèyàn, ẹni tí ò bá mi lè kọ́ lọ mọ́. Táwọn èèyàn bá rí ọkùnrin kan tí máa ń ṣe tónítóní, ó máa ń ṣẹlẹ̀ dáadáa o. Ẹnìkan ti wá sí àwùjọ wa rí, obìnrin ní iṣẹ́ àwọn obìnrin mi máa ń bold. Bó ṣe wá dá àwùjọ wa, wá ní ẹjọ́ tó rọlọ́run, ìyàwó ṣéèkì dá. Tí ẹni yóò mọ̀ tension àwọn nìyẹn. Àwọn ọmọ wọn kọ́, àwọn ọmọ nìyẹn. Nígbà tó wá dé tó wà sọ fún Osas, Ọlọ́run yọ yín. Ìní sọ́jú bá ń lọ. Sí tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé Ọlọ́run yọ mí o. Ó máa ń wà embarrassing, ó lè dàbí ẹ̀rín kọkùnrin máa tọ́jú ara ẹ̀, kó máa tọ́jú àwọn ìyàwó ẹ̀, kó máa tọ́jú ọmọ. Olúwa ní li yunfiq dhu sa'atin min sa'atihi. Ẹnìkan bèèrè gẹ́gẹ́ kí lè rí aṣọ ọdún. Ó serious ló fi ń wẹ̀rí ẹ̀. Ó serious ni. Agbẹ́ tí ò lówó kí ẹ rẹ̀ kí lè rí aṣọ ọdún. Ẹ̀rí aṣọ ọdún bò. Wa ashiruhunna bil ma'ruf, ẹ̀rí ẹ̀ nìyẹn. Wa ashiruhunna wal ma'ruf urfan wal 'adatu muhakkama. Agbẹ́ tí ò lè afford, ẹni tó bá lè afford èèyàn máa ra aṣọ ọdún ni. Àwọn tó tún dáa fún Ọlọ́run tó dáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹlòmíì ó tún rà fún, yóò tún rà fábúrò, yóò rà fẹ́ gbọ́n, yóò ẹ̀ tí irú àwọn yẹn rí. Ọlọ́run ló mọ iye aṣọ ọdún tí irú wa yìí máa ń ní látara inú agboolé tá a ti wá. Àbúrò bàbá wa wọ́n ra aṣọ ọdún, ẹ̀gbọ́n bàbá wọ́n ra aṣọ ọdún, àwọn bọ̀dá wa míì náà wọ́n ra aṣọ ọdún nígbà táwa ń kékèké. Gbogbo dáadáa tó yẹ kó wà, gbogbo dáadáa tó ti ń kásẹ̀ ńlẹ̀ náà nìyẹn. Ìjọ wo lẹ ti rò ó rí pé ẹ lè ra aṣọ ọdún fáwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ibùn káwọn náà ní láárí? Ẹbí yẹn máa ń kọ́ wọn ní bá ṣe máa ń náwó pé aṣọ ọdún àwọn ọmọ tí ń lélẹ̀. Brọ́dà mi kan wà ní tiẹ̀ mọ́ tí òjò ṣe bẹ́ẹ̀ mọ́, àwọn ọmọ padà gbọ́ létà. Aṣọ ọdún gbogbo àwọn ọmọ mi wọ́n á dé ra ní barakallahu fikum, níta fẹ́ nìyẹn. Ẹlòmíì ò mọ̀ pé òun ra aṣọ ọdún fún màmá ẹ̀, wọ́n á ní pé kí lè rí aṣọ ọdún. Ẹ tẹ́ ẹ̀ bá lówó, muttafaqun alayhi, la yukallifu Allahu nafsan. Bọ́tẹ́ bá tilẹ̀ èèyàn máa ra aṣọ ọdún fóbìnrin ni, èèyàn máa ra kíní ni. So gbogbo ohun tó bá ti jẹ́ nǹkan òwúrí tí wọ́n fi máa ṣọ̀ṣọ́, nítorí pé ìra nǹkan fún wọn ó ní ládàbí. Bí a torí pọ́jọ́ ti lọ, tẹ́rí lára ládàbí rẹ̀, aṣọ tá à ń rà fáwọn ìyàwó wa, èyí táwa náà ń wọ̀, ládàbí rẹ̀ ni pé a fẹ́ máa fi ṣọ̀ṣọ́ fún wọn síwájú ẹnikẹ́ni ni. Àtúnfi Ọlọ́run ọba wa ṣáájú. Èmi ní sèṣì kan, gbogbo wa náà lè mú lára sèṣì yẹn. Àbá tán bá gbé aṣọ ọdún mi wá lé ní àbúsùn àkí màá kọ́kọ́ fi ṣe wàhálà. Tán bá gbé aṣọ ọdún mi wá báyìí pé a fẹ́ kí zoro, àfà máa lọ bó ètí mo wọ̀ ilẹ̀, màá wá wọ aṣọ ọdún yẹn, màá fi kírun. Tó gbọ́dọ̀ wá sọ pé khudhu zinatakum inda kulli masjid. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń wọ jàlábí òsì kan lọ àsùnbá, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mo ní ẹ̀kọ́ tó wà ń bi ọ̀ṣọ́ tá à ń ṣe fáwọn ìyàwó wa, ó ní tí Ibn Abbas sọ. Ó ní inni uhibbu an atazayyana limra'ati kama uhibbu an tatazayyana li. Ṣé bó ṣe sọ náà nìyẹn? Ó ní ó máa ń wù mí kí mi náà yáàyì lójú àwọn ìyàwó mi, kí n múra fún wọn, kí n ṣọ̀ṣọ́ fún wọn bí tí máa ń wù mí káwọn náà ṣọ̀ṣọ́ fún mi. Kò bá làákà ìmú tọkùnrin bá kan raṣọ tó ń ra gbogbo àwọn nǹkan mèremère nítọrùn nítọwọ́, tóbìnrin ò bá máa display rẹ̀ nínú ilé, kò sí làákà kankan bẹ́ẹ̀. Nínú ẹ̀kọ́ yáyì tóbìnrin ó lò nìyẹn. Al-huququl maliyya nínú rẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀tọ́ mi wà tó jẹ́ pé kò ní ṣe pẹ̀lú owó, ó ní ṣe pẹ̀lú ìbára ẹni gbé, ẹ̀kọ́ ọ̀bálò. Eléyìí Ọlọ́run bá sọ fún wa sọmrí nínú Al-Qur'an. Olúwa ní wa ashiruhunna bil ma'ruf. Olúwa ní àwọn ìyàwó yín, Nínú ibi tá à ń lọ pàtàkì ládé yìí, Olúwa ní ẹ máa bá wọn lò lọ́nà tó yáàyè. Ẹ máa bá wọn lò ní ọ̀nà tó ṣe kíni, ọ̀nà tó yáàyè. Ẹ bá wọn lò kó rí àwọn òbí wọn wú pé ẹ̀yin ni wọ́n fẹ́. Ẹ bá wọn wò, ẹ bá wọn lò kí àwọn ọ̀rẹ́ wọn káwọn náà mọ̀ pé ah, inú gbogbo wa Ọlọ́run ṣàánú lágbájá látọ̀rọ̀ pẹ̀. Nǹkan tí wọ́n sọ fọ́lọ́run ṣàánú ẹ̀ kì í sọ̀rọ̀ owó. Ẹ lè mọ̀ mọ̀ role tó fẹ́ play ń bẹ̀ nígbà míì gan kò tó báwọn èèyàn ṣe máa emphasize ẹ̀. Wa ashiruhunna bil ma'ruf. Ibn Kathir rahimahullah, nígbà tó ń ṣe àlàyé àyà yìí, wọ́n ní tayyibu aqwalakum lahun, ẹ sọ̀rọ̀ tó dáa pẹ̀lú ìyàwó yín, èdè tó dáa, èdè tó rẹwà ẹni kẹ́ máa pè fún ìyàwó yín. Wa hassinu af'alakum, bákan náà ìwà yín ẹ jẹ́ kó dáa sáwọn ìyàwó yín. Bákan náà ìrísí, Yorùbá ní ìrínisí ni ìṣenilọ́jọ́, ẹ jẹ́ kí ìrísí yín kó wú àwọn ìyàwó yín lórí. Ó ní kama tuhibbu dhalika minha, gẹ́gẹ́ bó sì jẹ́ pé ìwọ náà ó fẹ́ kí ìyàwó ṣe. Ó ní faf'al anta biha mithlahu, ní ta fẹ́ kó ṣe yẹn káwa náà ṣe. Ó ní Ọlọ́run bá sọ pé walahunna mithlu alladhi alayhinna bil ma'ruf, àwọn obìnrin àwọn náà ní ẹ̀tọ́ lórí àwọn ọkùnrin báwọn ọkùnrin ṣe ní ẹ̀tọ́ lórí àwọn obìnrin náà. Olúwa ní wali rijali alayhinna daraja. Ó ní wa qala Rasulullah sallam, wọ́n ní ànábì sọ pé khayrukum khayrukum li ahlihi wa ana khayrukum li ahli. Ànábì ní àwọn tí wọ́n lóore jù òun náà ni àwọn tí wọ́n dá sáwọn ará ilé wọn. Ànábì ní èmi ni mo dá jù sí àwọn ará ilé mi. Ọkùnrin ó máa ń dá sáwọn ará ilé ẹni, èèyàn máa ń lò fẹ́ ni, èèyàn máa ń sọ̀rọ̀ tó dáa ni. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha, ó ní òun nígbà tó ń bá ń ṣe haid lọ́wọ́, radiyallahu ta'ala anha, ó ní ashrabul ma wa ana haid, mo máa ń mumi nígbà tí mo ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Tí n bá ti mumi tán, fa unawilu Rasulallah, màá wá gbé igbá, màá gbé fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ní fayadaw fahu fi mawdi'i fiyya, ọ̀gẹ́gẹ́ bí tí mo gbé ẹnu sí gẹ́gẹ́ lànà bí ó gbẹnu sí. Jama, kí ló túmọ̀ sí? Ìfẹ́, ìfẹ́. Ṣẹ́ra àwọn kan wà, ebi ìyàwó rẹ ni, abátẹnu rẹ bá ń rùn, mú lọ sí ọ̀dọ̀ àwọn ewúrẹ́ àwọn tí wọ́n máa ń fọnú yìí. Bẹ́ẹ̀ ni a ní alóò wáyé mi ìmọ̀ ẹyọ kan ní kò ní pé kó máa gbẹ́nu sápé àdéhùn láti ṣiṣẹ́ lórí nǹkan kan o. Gbẹ́gbẹ́ sọ níbi òkúkú mùsítárọ́kà, tóbìnrin náà bá sọ̀rọ̀ ẹ̀ wá pé ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká wọ́ọ̀kì lórí nǹkan mẹ́gbàá, àbúrò ẹ̀ dàrú, orí ẹ̀ ṣe dàrú. So nísìnyí tó bá sọ pé bọ́dí odò wà, ẹjọ́ jókòó, ẹjọ́ yanjú ẹ̀ ní kí sọ́kàn gbé ẹnu ẹgbọ́rọ̀ bíi ti bò. Walahunna mithlu alladhi alayhinna bil ma'ruf. Ìwọ fẹ́ rí dùnú lára ẹ̀, ó náà gbọ́dọ̀ rí dùnú lára ẹ̀. Ìyàwó Àìṣà ní ànábì ó gbé ẹnu sọ gẹ́gẹ́ bí tó náà gbé ẹnu sí. Ẹ̀rí pé àtàwọn béèrè pé tánàbì bá wọnú ilé kí ní kọ́kọ́ máa fi bẹ̀rẹ̀, ànábì siwak. Wàlàálà in tó farú yẹn onígbègbè ó jẹ́ pé ànábì sallallahu alaihi wasallam, ànábì pọ̀ lẹ́yìn tí máa kísà àwọn ìyàwó ẹ̀. Gbogbo ẹjẹ́ abìrà wọn ní ìsìn àpẹẹrẹ wọn lálùsúnà tí a rò kẹ́kẹ́ jihad kìíní, ìyẹn nìkan lálùsúnà, rọ́dún nìkan lálùsúnà. Ẹ rò pé hayala salah hayala falah nìkan lálùsúnà, gbogbo ìyẹn náà alùsúnà náà ni. Manhaj, aqida, ibada, harbul bid'ati wal mubtadi'a, bẹ́ẹ̀ ni ta fi ń jó ní súnà ní. Ṣùgbọ́n khiyarukum khiyarukum li ahli, àfihàn náà jẹ́ alùsúnà. Àìmọ̀ iye ọkọ níta tó yẹ pé wọ́ríọ̀ súnà ni, ìyàwó máa wò ó pé ẹ́ òpònú ẹlẹ́sìn wàhálà òjànábì, ẹ̀yìn òjànábì. I can't imagine it. Kọ́kọ́ wà níwájú, mo ṣe wà níwájú yìí, kí ìyàwó kó máa túṣẹ́ rẹ̀ wò láàrin àwọn obìnrin, kó máa gbé ẹnu dúró fọ́, ẹnu dúró fọ́, ọkọ kẹrí mọ́tù. Ó mọ̀ pé ó ti yanjú ẹ̀ bá ọ̀hún. Ànábì ní wa ana khairukum. Ànábì ní tí wọ́n bá sọ pé èèyàn dà lọ́dọ̀ àwọn ìyàwó mi, èèyàn ni mi. Gbogbo wọn ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ìyẹn. So ìyàwó Aisha ní Ànábì ó gbẹnu sí tó ń gbẹnu sí, ó ní wa ta'arraqu la arqa, ó ní Eegun tó jẹ́ pé ẹran àwọn ẹran díẹ̀ kan wà lára ẹ̀, ètò wọn máa ń pè lásàmú eegun yẹn, ìyàwó Aisha ni máa dín mọ́ eegun tó jẹ́ pé mo fẹ́ ti ẹran jẹ́ ń bẹ̀. Fa unawilu Rasulallah, mà wá pàṣẹ fànàbí sallallahu alayhi wa sallam, ó ní fàyàdọ̀ fáwù fi mọ́ọ̀dé fìyà, ibi tí mo ti gé jẹ gẹ́gẹ́ ni ó ti gé jẹ. Kí nìyẹn? Ìfẹ́ nìyẹn, ìfẹ́ nìyẹn. Kálukú lẹ padà lé. Èèyàn mélòó ló fẹ́ jáde ńlé tí ìyàwó ẹ̀ wá dá dúró, tó wá họ́gẹ̀, tó wá kíṣẹ̀? Àbá ó sì ló wà nílé ayé, ó enjoy o, ó enjoy. Bó lẹ́tí ẹ̀ṣẹ́ rójú olóró sí, ó kanra bọ́ta lè rí mọ́kànra. Àwọn obìnrin wa, ọlọ́kùnbá ní kọ́ wọn máa ṣe mọ̀ pé insha Allah ta'ala àwọn Sheikh al-Kutubi, irú discussions báyìí bó ṣe máa rí náà nìyẹn, àtàwọn Sheikh al-Athari nínú àwọn dùrúsù wọn míì tí ó máa lọ, àtàwọn mashayikh sunna, aró tọkùnrin lárí rẹ lé nínú wọn máa bá ní rẹ aró tàwọn obìnrin náà tó gbó pọ̀ náà nígbà tó tiẹ̀ jẹ́ pé aró tiwọn náà la máa rẹ. So ibi tá a rẹ tọkùnrin dé yìí náà, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Níparí náà, àwọn tí wọ́n fún wa ní àǹfààní pé káfí ládàgbà, kọ́lọ́n kó bá ní san wọ́n ní ẹ̀san olóore, kó bá ní dúró tì wọ́n, kó gbà ní ìjọsìn fún wa, kó dẹ̀ bá ní sínú mizanu hasanati tí wọ́n àti tiwa náà, kó jẹ́ kó sàǹfààní fún wa. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allah bi qalbin salim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ah.
جزاكم الله خيرا وبارك الله فيكم. ونسأل الله جل في علاه ọba tí ó ti bá wa lò ní dáadáa láti jọ wọn, Ọlọ́run jọ dákun kó má dá ìpadà sẹ́yìn, Ọlọ́run sì máa dá igbó, ó sì máa dá sẹ́yìn ní lára. Alhamdulillahi rabbil alamin wa afdalu salati wa atamu taslimi ala al-mab'uth rahmatan lil alamin نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba wa, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad, àkíládá àsàlátù náà máa bá àwọn ará ilé Ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé lánàá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí dijọ́ gbòǹde al-qiyamah. Àwọn àlùfáà wa, àwọn Sheikh wa, Fadilatu Sheikh Al-Qadi Al-Muhyi Sulaiman Hamza Abi Ahmad hafidhahullahu ta'ala wa ra'ah wa saddada ila al-khairat wal masarrat khutah. Mo lérò pé gbogbo wa tá a wà níbí láì yọ ẹnì kankan sílẹ̀, tèmi gan fira mi sínú rẹ̀, gbogbo wa láti rí bó ṣe yọ ọ̀kan àbí méjì tó ní kálukú wò pé tèmi náà bá délé jẹ́ lọ tún létí. Ọlọ́run jọ̀ọ́ dákun bá wa yíò náà tó, Ọlọ́run bá wa fi san wọ́n lẹ́san, Ọlọ́run bá wa fi san wọ́n lẹ́san, Ọlọ́run bá wa fi san wọ́n lẹ́san. A ní owó tá a lè gbé fún wọn, a ní nǹkan míì náà tá a sì lè gbé fún wọn, àmúyẹkẹ́ni wá ó lè sọ fún wọn pé jazakumullahu. Ọlọ́run dákun, eléyìí tí wọ́n ṣe fún wa lónìí, bá wa kà kúnnú mizanu hasanati wọn. Àwọn amradul qulub tí máa ń ba ṣe olórí jẹ́ mọ́yàn lọ́wọ́, ọlọ́mọdé wọnú iṣẹ́ wọn. Min al-kibri wal-ujubi war-riya'i wal-uquq ar-riyasa sum'a, gbogbo àwọn nǹkan yìí àìsàn ọkàn ni tí máa ń da sí èèyàn ni. Ọlọ́run dákun, àwọn àìsàn yìí ọlọ́mọdé ṣe wọn o, ọlọ́mọdé mọ̀nà ọ̀dọ̀ wọn láíláí. Ẹ̀ tó bá dijọ́ gbé ìdàlù kìyàmù, ààyè téèyàn tí máa ń kẹsàn-án lélẹ́yìí, ọlọ́mọṣà bá wa san wọ́n lẹ́san lórí. Inú wa dùn púpọ̀, gbogbo wa ń bí inú wa dùn, àbínú wa ò dùn ní jàmáà? Èmi ó sọ pé inú tèmi dùn púpọ̀, ara mi sì yá pé èmi náà wà nírú ìjókòó yìí lónìí. Inú wa tó wá dùn pé Alhamdulillah, inú ọgbà wa ń bí náà nírú adúrú òjò àǹfààní mímọ̀ báyìí ti wá rọ̀ lónìí. Ọlọ́run a dúpẹ́ fún ẹ o. Ọlọ́run dákun bá wa gbà á lẹ́sìn lọ́wọ́ nígbà tí wọ́n náà. Gẹ́gẹ́ bí ètò, tá bá wo aago wa nísìnyí lójú ó ti wọlé. Mo sì mọ̀ kí gbogbo wa láti lóyún question and answer tá a fẹ́ béèrè báyìí pé a èmi náà àbí béèrè ò sílẹ̀ ni a ní béèrè wà nílẹ̀. A sì kírun náà, èmi wàá mọ̀ ìta àbá sílẹ̀ ẹ̀jẹ̀ àwọn ṣéèkù wa ló sì tọ́ wa sọ́nà.
Ká gbàgbé ní ká wá kírun, torí pé lẹ́kṣọ̀ lẹ́ẹ̀kejì bí kékeré náà àwọn ṣéèkì náà ti súnmọ́ bí tán.
Alhamdulillah.
À ń tàn máa pé bí aago 2 gẹ́gẹ́ àwọn náà bẹ̀rẹ̀. Ṣé ká wá kírun, a sì fàsìkólẹ̀ díẹ̀ náà, ó dàbí pé nínú ní táwọn Alájí náà rí ṣe ní.
Ẹ̀ sì jẹ́ káwọn ṣéèkì dáhùn béèrè méjèèjì papọ̀.
Àti ìfẹ́kẹ́yìn náà lọ náà. Afẹ́kẹ́yìn náà dúró táwọn náà fi parí àwọn adáhùn gbogbo béèrè lápapọ̀.
Abshiru.
Hafizakumullah.
Abshiru.
Nígbà tí ilé ilẹ̀ wá lónìí.
Abshiru.
Ọlọ́run wa sẹ́yìn lẹ́sìn lónìí.
Àmín hayyakum.
Ó dàbí question and answer wa, a wà dúró, a dà gbogbo ẹ̀ papọ̀. So nísìnyí, á dìde kírun.
Naam.
Ẹ wá jọ ètò kan wá ń bẹ lẹ́yìn ìrun yẹn. Nínú tọ́lọ̀ ní kárí àwọn alájú lòun rí ṣe àǹfààní jíjẹ mímu kéékèèké báyìí, ó dàbí pé ó wà fún wa insha Allah. Wọ́n ti ṣètò àwọn oúnjẹ kan sínú tékèwé mọ́wùmí, wọ́n sì ti kó kalẹ̀. Àmọ́ kó lè má di fáwọnà kódà eléyìí náà, ẹ̀yà àgbàlagbà lẹ́gbẹ̀ẹ́ kalẹ̀. Ó ti kó níta àwọn ọlọ́mọ kí ó tà àwọn sábà ṣe. Ẹ wá jọ torí Ọlọ́run, tá a bá ti kírun tán, oníkálukú wà ní ààyè rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bí mo ṣe ń wò jòkó yìí, mo lérò pé nǹkan tí wọ́n pa lóṣè kalẹ̀ yóò kárí gbogbo wa insha Allah. Ẹ jẹ́ ká wá fi ètò sí. Tá a bá ṣe ń dìde, a máa fi àwọn àga yẹn bọ inú ara wọn, káyọ̀ ò ní gbà wá ká fi kírun. Bákan náà, àwọn obìnrin, àwọn ò lọ sókè lọ kírun ni, kí àyè yìí bá lè gba gbogbo wa. Àyè ti wà lókè. Òkè yẹn gan la prepare káwọn náà jókòó sí. So àmọ́ la ètò TV tí wọ́n lè máa fi rí tá à ń ṣe sálẹ̀, wọ́n á tètè rójútu ẹ̀ látàárọ̀, wọ́n ti wá rójútu ẹ̀ nísìn. So inshallah, a bá ti ṣe tán, káwọn fẹ̀ kan máa lọ dúró lókè. So Ummu Muhsin, Ummu Abdullah, Ummu Zainab, ẹ bá wa mọ iye, ẹ bá sì lè gbìyànjú àti mọ nọ́mbà iye àwọn obìnrin tó bá wà níbẹ̀, ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú Abu Jafar láti ṣètò gbogbo tó bá jẹ́ jẹ́tọ̀ tiwọn náà, ká lè mọ̀ sí lọ ní òkè kí lẹ́kṣọ̀ lẹ́kìí tó bẹ̀rẹ̀ ní dédé aago 2, insha Allah. Ẹ ọkùnrin sọ ilé tó bá dá sọ second lecture, àwọn bá ti ṣe ọlọ́pàá àmọ́ abẹ́ kí o ní wọ́n fẹ́ sí lójú kan wà lókè.